Hello. Ẹnẹdọkpẹ ayen robọ. Ekashi aja to tui Ethiope West Local Government Council nẹ kpali Delta State gba wa rẹ. Ato Ejilegua. Ladies and gentlemen, any moment from now, the communities from Ethiope West Local Government Area of Delta State, they will commence entertainment. They will be exiting the palace today. They've been here for the past 3 months. We thank you, we appreciate you. Ayen robọ. Ẹvwo ọmọ Iwẹrẹ dede. Ẹvwo Ọtọgbowuru dede. Ansun. Ogiẹmẹ yẹnẹ tabe yẹnẹ. Ii. Osẹngua.
Kiriko ragba.
Oye jẹdo reke yẹnẹ bẹ. Utitara. Amaju arashi yẹnẹ bẹ.
Ọmọ bi nọrọ,
Omrẹ nẹ ọnọghọ.
Ema bi nọrọ nẹ.
Egat Ọmọnukari, ẹnẹdọkpẹ, erobọ, ẹvwo sẹrẹ sẹngua. Taṣọ,
ọmọ bi nọrọ, ema bi nọrọ,
ẹnẹdọkpẹ gba andede. Andede sẹngua, erobọ.
Ede, nẹbi yẹyẹ te nubo, te gba nọ fian ta jẹ na.
Iye ma bi na ye. Ando.
Bina ma bina.
Oje Ọlaja. Gabriel Awala, JP.
Edele.
Owangwe, Tewori, ẹnẹdọkpẹ,
bina ro, ma bina.
Iye ma bina oye. Sẹngua. E ando, ena bi ye, enubo te gba nọ fian, iye ma bina oye.
Oje Ọlaja dede to which kale ẹnẹdọkpẹ gba
ma bina, ma bina rọ nẹ.
Ọkọye.
E ando.
Amakabina, e mabina, mabina roneri.
E ando.
Ena bi
ye te ye.
Nubo
te gba nọ iye mabina ye.
fian ta
Ando.
Binara, mabina, e mabina.
Edole.
Binara, mabinara, mabina, ye.
Ando.
Ena bi ye te ye nubo te gba nọ fian ta jẹ.
Bobo
mabina.
Bina ya, mabina ya, mabina de. Bina ya, mabina ya, da mabina memi. Ena bi ye te ye nubo te gba nọ fian ta jẹ na ro mabina ye.
Ado.
Bina, mabina, mabina.
Ebo dọgọnà.
Bina, mabina, mabina, ye.
Ado.
Ena bi ye te ye nubo te gba nọ fian ta jẹ iye mabina ye. Bina o, ama bina, ama bina memi.
Ọgọye.
Bina o, ama bina o, da ama bina na.
Ado.
Ena bi ye te ye nubo te gba nọ fian ta jẹ ye ma bina ye.
Ado. Binara, mabina,
Ama bina.
Oruru. Ebo dọgọnà.
Ama bina, ama bina, ama bina ye.
Ado. Ena bi ye te nubo te gba nọ fian ta jẹ
iye ma bina ye.
Binaro, mabinaro, mabino, eh.
Shoma. Ando.
Binaro, mabinaro, mabino, eh.
E ando.
Bira ye te ye nubo te gba nọ fian ta jẹ na ra o mabino, eh.
Edoma o. Binara.
Mabina, e mabina.
Binara, mabina, mabina,
11 communities from Ethiope West Local Government Area of Delta State, 11 of them presently. Efrokpe is here. Ajodua is here. Efro is here. Ẹnẹdọkpẹ Wose. The communities from Ethiope West Local Government Area of Delta State are still very much watching over the palace for the past 3 months. They took over, they watch over the palace on the 16th day of March 2024. And today, they will be exiting the palace. Ladies and gentlemen, my sister, my friend, Oritse Wemi is in the palace. We thank you very much. Oritse Wemi Ogolaja will welcome you all the way from Port Harcourt. A lady with a very succulent voice. She started her career here in Warri, and she's now with a renowned radio in Port Harcourt, Rivers State. We welcome you. We appreciate your presence.
Ile. Ile do. Ile. Ile do. Ile o. Ile.
Ọma, ọma, enọma, ọma. Ọma enogume, jore. Osẹgua. Oshewode. Ẹrẹrẹ. Ladies and gentlemen, we thank you. Ajotu kekere amake o. Invited guests, distinguished ladies and gentlemen, we have the various ethnic nationalities that has come to celebrate with His Majesty on the 10th edition of Iwa Ofẹn. They are Edo, we have those from Tiv, we have Ilaje, we have Yoruba, we have Akwa Cross, we have Hausa. Others include Ijaw, Igala, and those from Ghana. We also have Urhobo from Agbarha. The Igbos, they are here. And of course, all police officers' wives. The first time they're coming to celebrate with us. Courtesy Plump, that is Peace, Love, and Unity Movement for Progress Group. We thank you very much. We appreciate you. The coordinator is Joe Ozono, our own Joe Ozono. Once more, welcome you. Please, may we be seated. Those standing on the platform, please have your seats. We have about 1,000 seats for you. So please, let's get settled. Any moment from now, our father, our pathfinder, our role model, His Majesty Ogiame Atuwatse III, CFR, the Olu of Warri, will be joining us. Once more, we thank you. The communities from Ethiope West Local Government Area of Delta State, they are still very much watching over the palace since on the 16th day of March, 2024. Today, we determine if they will go or not. I believe they are very ready to stay. But Orugbo, Orugbo, they are very much ready to chase out of the palace. Ẹ wo, ọmọ ìwárẹ̀ dede. Asun. Ajore, ajore, ajore. Ẹnẹdọkpẹ. Please, may we put hands together for them. Put hands together for them beautifully. Mo bi agbọwọgba, agbọwọgba, agbọwọgba. Kò dáfà má sùn.
Mama do mo ba le. Ee, wa mo ba le o.
Ọlọgba ma kue meje bọli rẹ do, ewu ọmọ balẹ̀.
Gentlemen of the press, we thank you. Please take your vantage positions. Take your vantage positions. His Majesty will be joining us any moment from now.
Uwa mo bale. Ọlọgba ma kue meje bọli rẹ do.
Uwa mo bale.
Eshiteku.
Ọlọgba ma kue meje bọli rẹ do. Uwa mo bale.
Uwa mo bale. Ọlọgba ma ku, ẹmẹ wa je bọli Ẹdo.
Reporters from Rise FM, they are here. Particularly our son, Mr. Awala. We thank you for your presence and Edokpegbere Erubor.
Ewa mo bale. Ọlọgba ma ku, meje bọli Ẹdo.
Warricom Radio, popularly known as Itsekiri FM, we thank you. We welcome you. Edokpe Anshe. Delegates all the way from Ghana, the defunct Gold Coast, they are also here. Akwaaba. Akwaaba. Ochide.
Uwa mo bale. Ọlọgba ma kue ma kpe bọli rẹ do. Uwa mo bale. Uwa mo bale. Ọlọgba ma kue ma kpe bọli rẹ do. Uwa mo bale.
Ọlọgba ma kue ne zẹ bọli rẹ do.
Uwa mo bale. Ọlọgba ma kue ne zẹ bọli rẹ do.
My brother, my friend, Mr. Shine.
Uwa mo bale.
Edokpe Erubor.
Ọlọgba ma kue ne zẹ bọli rẹ do.
Live streaming is going on. Courtesy iWatch. Live stream on iWatch. CEO of iWatch. Honest and Shine. Honorable Torisheju Godwin Abigo.
Erubor.
Mr. Agine John, also known as Ima Lagos, a known litigant. Ẹnẹdọkpẹ Idarida. More.
Ọlọgba ma kue.
Thank you very much. God bless you all for coming.
Iye uwa mo bale.
Oris Orisa Okotie Enere Erubor.
Uwa mo bale.
Ọlọgba ma kue ne zẹ bọli rẹ do.
Uwa mo bale. Ọlọgba ma kue ne zẹ bọli rẹ do. Uwa mo bale.
The first vice president of Warri Progressive Society, also known as Otoloye, Mr. Dawa, all the way from Sapele.
Ọlọgba ma kue.
We thank you.
Mẹ wa je bọli rẹ do. Mama du ọmọ.
Second vice president. We thank you, we appreciate you. Loye, loye.
Ọlọgba ma ku. Emi mẹ wa je bọli rẹ do. Ó di wọ́n mo bale.
Ọlọgba ma kue ne zẹ bọli rẹ do.
Iye uwa mo bale. Ọlọgba ma ku. Ebe bọli rẹ do. Uwa mo bale.
Ọlọgba ma kue ne zẹ bọli rẹ do.
Uwa mo bale. Ọlọgba ma kue pé ọbọli rẹ do. Iye bale.
Wa mo bale o.
Ọlọgba ma kó ese abọ́ nìyẹn tó yóò wá. Wọ́n mo bá dé. Ee, ọ̀nà mo bá dé. Ọlọgba ma kó ese abọ́ nìyẹn tó ọ̀nà mo bá dé.
Ọlọ́gbà máa kó ní ọ̀bọ̀ nírọ̀dọ̀.
Uwa mo bá ní. Ọlọgba ma kó ese abọ́ nìyẹn tó. Mo bá dé.
Ọlọ́gbà máa kú èjì náà sẹ́wọ̀n bọ̀ ní ẹ̀dọ́.
The first vice president, second vice president of Otoloye, please. There's a seat at the right hand side of the throne. For Otoloye, please. Right hand side of the throne.
Ọ̀nàgbà màkó ètò wa bọ̀ nílẹ̀ tó wúwa mo bá ní.
Echo. Máa jágbojà níbo.
Ee, ọ̀nà mo bá ní. Ọ̀nàgbà wa máa kó ní ètò wa bọ̀ nílẹ̀ tó wúwa mo bá ní.
Yes, the president of NAIC, Comrade Ben Eburajolo, National Association of Itsekiri Graduates, Ben Eburajolo. And of course, the acting president of Itsekiri National Youth Council, my brother and friend, Comrade Uche.
Uwa mo balẹ̀, ọlọ́gbà máa kó má pé bọ́ọ̀lì rẹ̀ dò. Uwa mo balẹ̀. Ee, uwa mo balẹ̀, ọlọ́gbà máa kó má pé bọ́ọ̀lì rẹ̀ dò. Uwa mo balẹ̀.
Ọlọ́gbà máa kó méje bọ́ọ̀lì ẹ̀dọ́.
Uwa mo bá ní. Alàgbà máa kó ètò wa bọ̀ nílẹ̀ dé. Uwa mo bá ní.
Ọlọ́gbà máa kó méje bọ́ọ̀lì ẹ̀dọ́.
Uwa mo bá ní. Alàgbà máa kó ètò wa bọ̀ nílẹ̀ dé. Èdè yìí.
Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po. Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po.
Ẹgbẹ̀rin ká lọ́kàn ẹ̀yẹ gbà máa ráyè po.
Àdé ẹgbẹ̀rin kaná kẹyìn ẹgbà máa yé po.
Ẹgbẹ̀rin ká lọ́kàn ẹ̀yẹ gbà máa ráyè po.
Ẹgbẹ̀rin kaná kẹyìn ẹgbà máa yé po.
Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa ráyè po.
Ẹgbẹ̀rin kaná kẹyìn ẹgbà máa yé po.
Ẹgbẹ̀rin kaná kẹyìn ẹgbà máa ráyè po.
Ẹgbẹ̀rin kaná kẹyìn ẹgbà máa yé po. Ayé ẹgbẹ̀rin wo kaná kẹyìn máa yé po.
Ogunmẹ, Ogunmẹ.
Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po. Ayé ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po. Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po.
Ẹgbẹ̀rin kaná kẹyìn ẹgbà máa ráyè po.
Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po.
Ẹgbẹ̀rin kaná kẹyìn ẹgbà máa ráyè po.
Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po. Ẹgbẹ̀rin kaná kẹyìn ẹgbà máa yé po. Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po. Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po. Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po. Yeye ẹgbà máa yé po.
Ẹgbẹ̀rin kaná kẹyìn ẹgbà máa ráyè po.
Ẹgbẹ̀rin wo kaná kẹyìn ẹgbà máa yé po.
Ẹgbẹ̀rin kaná kẹyìn ẹgbà máa
yé po.
Egbanrin kanọkẹ yẹn gba ma ye kpo.
Origo gbanyin kanọkẹ yẹn gba ma ye kpo.
Egbanrin kanọkẹ yẹn gba ma ye kpo.
Origo gbanyin kanọkẹ yẹn gba ma ye kpo.
Kanọkẹ yẹn gba ma ye kpo.
Gbanyin kanọkẹ yẹn gba ma ye kpo. Etunde owo no dere. Etunde owo no dere.
Òṣùlé òlé. Òṣùlé owó ló dégere. Òṣùlé owó ló dégere.
Ojúlé owó lóde. Ojúlé owó lé o.
Òṣùlé owó ló dégere.
Ojúlé owó lóde.
Òṣùlé owó ló dégere. Òṣùlé owó ló dégere.
Ojúlé owó ló dégere.
Òṣùlé owó ló.
Ojúlé owó ló dégere.
Òṣùlé owó ló dégere.
Ojúlé owó ló dégere.
Òṣùlé owó ló dé. Òṣùlé owó ló dégere.
Ojúlé owó lé o.
Òṣùlé owó ló dégere.
Ojúlé owó lóde.
Òṣùlé owó ló dégere.
Ojúlé owó lé o.
Òṣùlé owó ló. Òṣùlé owó ló dé.
Ojúlé owó
Òṣùlé owó ló dégere. Òṣùlé
owó ló dégere.
Òṣùlé owó ló. Òṣùlé owó ló dégere. Òṣùlé owó ló dégere.
Ojúlé owó ló dégere. Owó ló dégere.
Òṣùlé owó ló dégere.
Ojúlé owó ló dégere.
Òṣùlé owó ló dégere. Òṣùlé owó ló dégere. Òṣùlé
Owó lóde.
Òṣùlé owó ló. Òṣùlé owó ló dégere. Òṣùlé owó ló dégere. Owó ló dégere. Òṣùlé owó ló dégere.
Èṣù lé àwa wọlé o.
Òṣùlé owó ló dégere.
Èṣù lé àwa wọlé o.
Òṣùlé owó ló dégere.
Èṣù lé wọlé o.
Òṣùlé owó ló dégere. Òṣùlé owó ló dé. Òṣùlé
owó ló dégere.
Òṣùlé owó ló dé.
Ojúlé owó ló dégere.
Òṣùlé owó ló dégere.
Ojúlé owó ló dégere.
Owó ló. Òṣùlé
owó ló dégere.
Òṣùlé owó ló dé.
Ojúlé owó lóde.
Òṣùlé owó ló dégere.
Ojúlé owó ló dégere. Ojúlé owó ló dégere.
Ojúlé owó lóde.
Ojúlé owó ló dégere.
Ojúlé owó lóde. Ojúlé owó lé o. Ojúlé owó lóde.
Òṣùlé owó ló dé.
Ojúlé owó lóde.
Òṣùlé owó ló dé. Àtẹ́gìnà iye tẹ́rẹ́gìnà tẹ́tẹ́rẹ́ Tẹ́tẹ́rẹ́
Gina gina. Gina gina.
Tẹ́tẹ́rẹ́ Tẹ́gbẹ́jú ọ̀tọ̀.
Gina gina. Gina gina.
Bàbàbàbàbà.
Gina gina.
Tẹ́rẹ́ iye.
Gina gina.
Tẹ́tẹ́rẹ́ Iye tẹ́rẹ́.
Gina gina. Gina gina. Gina gina.
Tẹ́tẹ́rẹ́.
Gina gina.
Bàbàbàbàbà.
Gina gina.
Tẹ́tẹ́rẹ́ tẹ́rẹ́.
Gina gina.
Tẹ́tẹ́rẹ́.
Gina gina.
Iye tẹ́rẹ́.
Gina gina.
Tẹ́rẹ́ tẹ́rẹ́.
Gina gina.
Iye tẹ́rẹ́.
Gina gina.
Tẹ́rẹ́ tẹ́rẹ́.
Gina gina.
Tegina gina.
Eke o, tegina gina. Eke o, tegina gina.
Ee, akpa o. Ee, Daniel wa do wa gwo mi o. Ee, akpa iwe, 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 iwe o. Yo Daniel wa gwo mi.
Ee, ọjọ́ tí bó ṣe jọ lóbi rà pàgbẹ́ ọjẹ́ dáná. Àpáyé. Ee, Daniel wa ma gwo mi o.
Yo àgbàdo. Yo Daniel wa gwo mi o. Àgbà iwe, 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 iwe o. Yo Daniel wa do wa gwo mi.
Ọjọ́ tí bó ṣe jọ lóbi rà pàgbẹ́ ọjẹ́ dáná.
Àgbáyé.
Ọjọ́ tí mo ṣẹjọ́ lóbi rẹ̀ pàjọ́ jẹ dáná.
Àgbáyé.
Ee, Daniel wa máa gbó mi. Ee, àgbẹ̀. Ee, Daniel wa máa gbó mi o.
Ìwò.
Ìyàpá iwe, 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 iwe. Daniel wa máa gbó mi.
Ọjọ́ tí mo sọ́jọ́ lóbìnrin káàgbé ọ̀jẹ̀ dá.
Àgbáyé.
Honorable Gibson Omashe. Gibson Omashuli, we welcome you. Special advisor to the governor of Delta State on Niger Delta.
Pẹ̀lú lókè tí mo gúnlẹ̀ o. Yóò rèjò wá rè.
Gbọ́lùjọ́ lókè mo gúnlẹ̀ o.
Èrèjò wá o.
Gbọ́lùjọ́ lókè tí mo gúnlẹ̀ mi.
Èrèjò wá o.
Èrèjò wá o.
Èrèjò wá o. Bòrìjò lókè tí mo gúnlẹ̀ àròyé. Àbòrìjò lókè tí mo gúnlẹ̀. Bòrìjò lókè tí mo gúnlẹ̀ àròyé. Èrèjò wá o. Àbòrìjò lókè tí mo gúnlẹ̀ o. Bòrìjò lókè tí mo gúnlẹ̀ jà o. Àbòrìjò lókè tí mo gúnlẹ̀ o.
Ebìnrin agbóhùngo, agbóhùngo, agbóhùngo. Ẹnẹbẹ agbóhùngo. Amájọdọ̀ gbà.
Àbòrìjò lókè tí mo gúnlẹ̀ o. Àbòrìjò lókè tí mo gúnlẹ̀ jà o.
Onoyoka. Òwí àlewẹ́rẹ̀wé. Ojoyè Ọmalọ.
Ìwò.
Oyè ti Ọwẹnẹ Atuwatse the Second mu gbe Pa Ọmashuli, Ojoyè Ọmashuli, nu Ubeji onweshi Tolu mo gha. Tolu Owẹnẹ gha, tabe she wẹrẹ. Amajodo kpa. Ẹwo ọmọ Iwẹrẹ dede.
Ee.
Ansun.
Aleso. Iwo.
Ẹnẹdọkpẹ, ẹnẹdọkpẹ.
Ẹyẹ ma bira mi bàjẹ́, eye, ẹyẹ ma ka gbéra mi gbá bàjẹ́, eye.
Ẹyẹ máa gbéra mi bàjẹ́ o. Eye. Ẹyẹ máa ká gbéra mi gbá bàjẹ́ o. Eye. Ẹyẹ máa gbéra bàjẹ́ mo ká gẹ̀.
Ladies and gentlemen, The vice chairman of Atunrunse Cultural Society,
Ẹyẹ máa gbéra mi bàjẹ́.
Victor Oruko Eneke Erubo. A renowned media outfit, Warri Sentinel, they are very much available, doing justice to coverage. We thank you. Ladies and gentlemen, the newly inaugurated president of the famous Alpha Male Club Lagos is seated. I'm talking of Engineer Eyituoyo Wilbert. Congratulations. Alpha Male Club has been in existence since 1984. 10 years after the foundation of Itsekiri Leaders of Thought. On ground doing justice to Warri Kingdom Affairs since 1984. Engineer Tuoyo Wilbert Enekpekpere Woshe Erubo. Seated by his right is my biological father, Pa Churchill Owayemi Oki, a retired but not tired college principal, merit grade. We welcome you, sir. I tap my knowledge of standing behind the microphone from him, and of course, Barrister Egat Omonukari. Honorable Chief Solomon Aranka is not left out. Of course, Toyin Uwajo Memere is not also left out. I appreciate them and I thank God for giving me the zeal and skill to continue from where they stopped.
Ayé
máa gbé àmì bàjẹ́. Ẹyẹ máa gbé àmì bàjẹ́
Ande.
Ayé máa gbé àmì bàjẹ́.
We ma gẹ̀yìn, wọn ká gbà lùwádé.
Ẹyẹ
máa gbé àmì bàjẹ́ do. Ayé máa gbé àmì bàjẹ́ do. Eye.
Edele.
Ayé máa gbé àmì bàjẹ́ do. Eye.
Ande.
Ayé máa gbé àmì bàjẹ́ wé má jìgẹ̀yìn wá ká gbọ́ Olúwadé.
Ande.
Ọ̀tọ́lú Dr. Andrew Duakpemi Ayu. Erubo. Ọ̀tọ́lú Babatunde Emiko Eneke. Ọ̀tọ́lú Barrister Torisheju Emiko Erubo. Ọ̀tọ́lú Gbẹ̀ayẹ̀kẹ́fọ́ Òwòdewe Ẹ̀nẹ́dọ́pẹ́gbẹ́rẹ́ Erubo. Ọ̀tọ́lú Joyce Emiko Eneke Erubo. Gidiwa the first ruling house, Warri Kingdom. Giwa the first ruling house, the female wing, women wing, Ẹnẹdẹgbẹgbẹ Adede Erubo.
Ladies and gentlemen, whenever you see His Majesty's media crew, you know he's very close to us. So please, let's get settled. Bishop and Bishop Mrs. Onetorishebawo Ete Otone, they are here as usual. Ẹnẹdọkpẹ ayen robọ. The chairman of Madino Community Management Committee, a very hardworking chairman. Since he resumed office, Omadino is a place to be, both in the day and of course night. Comrade Toyo Mokpe Itere, Ẹnẹdọkpẹ gbẹrẹ, wo sẹrẹ sẹngwa. We to Ogiamẹ. Chief Priest Roland Yomere, Ashaka, Erubọ. My elder brother and his bosom friend, together with his beloved wife, Pa and Mrs. Alfred Apo, ẹnẹra ayen robọ. Ẹnẹdọkpẹ. Omẹrẹ nẹ ẹmẹbrẹ sisẹngua dudu. Sister Dora, Ebony Black Dora, ẹnẹkiẹn erobọ. Ladies and gentlemen, may we, as a matter of fact, announce to you the arrival of His Majesty Ogiame Atuwatse the Third CFR, the Olu of Warri.
Ọba Ọlaja Iwẹrẹ.
May we rise, please. Ogiame. Afọṣẹ. Afọwẹrẹ ṣewẹrẹ. Okpowuru.
Ọba Ọlaja Iwẹrẹ. Ọba Atuwatse the Third. Ọba Olu ti Warri. Ọba, Ọba Iwẹrẹ. Ọba, Ọba Iwẹrẹ. Ọba Atuwatse the Third. Ọba Olu ti Warri. Ọba, Ọba Iwẹrẹ. Ọba, Ọba Iwẹrẹ. Ọba Atuwatse the Third. Ọba Olu ti Warri. Ọba. Ọlẹ tó bí rọyè tọrọ wá. Ọlẹ tó bí rí oyè tọrọ wá. Ọlẹ tó bí rọyè tọrọ wá. Ọlẹ tí oríṣẹ́ dépò yé ni wọ́n rí gbọ́. Ọlẹ tí oríṣẹ́ dépò yé ni wọ́n rí gbọ́. Ọlẹ tó bí rọyè tọrọ wá. Ọlẹ tó bí rí oyè tọrọ wá. Ọlẹ tó bí rọyè tọrọ wá. Ọlẹ tí oríṣẹ́ dépò yé ni wọ́n rí gbọ́. Ọlẹ tí oríṣẹ́ dépò yé ni wọ́n rí gbọ́. Ọlẹ tó ríṣẹ́ lọ́ka fẹsẹ̀. Ọlẹ tó ríṣẹ́ lọ́ka fẹsẹ̀. Ọlẹ tó ríṣẹ́ lọ́ka fẹsẹ̀. Ọba Iwẹrẹ Olu ti Warri. Ọlẹ tó ríṣẹ́ lọ́ka fẹsẹ̀. Ọlẹ tó ríṣẹ́ lọ́ka fẹsẹ̀. Ọlẹ tó ríṣẹ́ lọ́ka fẹsẹ̀. Ọba Iwẹrẹ Olu ti Warri.
Ogiame. Afọṣẹ. Ẹvbo ọtọ Ogiame dede. Asun. Ọwa ne yẹnẹ tabe yẹnẹ. Ii!
Iwo.
Ogiame. Chiefs, invited guests, We welcome you to the 10th edition of Ughaghofẹn ceremony, as initiated by our father and pathfinder, our numero uno of Warri Kingdom, His Majesty Ogiame Atuwatse the Third, CFR, the Olu of Warri. Today, the 22nd day of June 2024. Your Majesty, with your kind permission, may I hand over the microphone to one of your chief, Chief Brown Mene, the Ogwolusa of Warri Kingdom, to give us an opening prayers. Mo bẹ akporo dabe.
O Lord our God, we give you the praise, we give you the adoration. Blessed be your name forever. Today has been set aside for this special occasion. We know it is with your approval. May you be made manifest here today. May your glory shine forth today. May your blessing be upon everyone. Those who have come as invitees and those who are participating, we pray that your blessing will cover all of us. Thank you, gracious Father. Blessed be your name, for we have prayed in Jesus' name. Amen.
Children of God, a bigger amen. Please, may we remain standing with exception to His Majesty as we take Itsekiri anthem. Alarere.
Alere, alere yo bo ma sin Oluromi, eye ọwa mogie. Alere, alere yo bo ma sin Oluromi, iyo baba ogie. Ìràwọ̀ gbàgbà mi jẹ́ mo rí gbẹ́ jíwẹ́rẹ́. Ìràwọ̀ èsì gbá mi jẹ́ mo rí gbọ́ra gbòòrò. Alere. Olórí ọ̀fọ̀ máa sin Olúromi. Ọ̀wà mọ́gì. Olórí ọ̀fọ̀ máa sin Olúromi. Ọ̀wà mọ́gì. Ìràwọ̀ gbàgbà mi jẹ́ mo rí gbẹ́ jíwẹ́rẹ́. Ìràwọ̀ èsì gbá mi jẹ́ mo rí gbọ́ra gbòòrò. Olórí ọ̀fọ̀ máa sin Olúromi. Ọ̀wà mọ́gì. Ogiame so.
Afọṣẹ. Afọwẹrẹ ṣewẹrẹ. Our king, our benefactor, Ogiame Suo Baba, Erubọ. Jẹnẹ kpọsọn dada. Afọmasin. Your Majesty, distinguished ladies and gentlemen, as usual, this is the 10th edition. We'll be calling on few bodies and families to come and pay homage to His Majesty briefly as we kickstart the ceremony. The about 11 and 12 communities from Ethiope West Local Government Area of Delta State, they came into the palace to watch over the palace on the 16th day of March 2024. Okere community existed for them, and they are here. Any moment from now, with the kind permission of His Majesty, they will exit for Orugbo to come in. Your Majesty, Your Majesty, before you is Ginuwa the First ruling house, both the men and women wing.
And of course, the leadership and members of Warri Progressive Society Otoloye, they are also here. The leadership and members of Kodafa, Itsekiri leaders of thought, so numerous of them, the Igbo community, Tiv, Hausa, Urhobo, Yoruba, Edo, they are all here to hearken and obey your invite, Your Majesty. Ogbajo, Okpesi-Were, they are not left out. Omadino community, they were doing well since you inaugurated them, Your Majesty. They are doing wonderfully well. Ubeji is not left out. The church chairman is there, Engineer Mone, and others. The clergy, they are also here. As time progresses, we shall acknowledge them accordingly, Your Majesty, with your kind permission. Kodafa, please. You can come and give your usual homage and respect to our king and benefactor, Ogiame Afoshe. Omadino community, Ajodoya, Ire Wono, we must. Omadino community, they want to pay homage to His Majesty, led by Comrade Toyo Mogbe Itere. Amajodo Gbera. No, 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 we are through, we are through. Just few. Omadino community. Ẹnẹdọkpẹ. Chiefs' wives, kelegbe, kelegbe, kelegbe. Chiefs' wives, looking good as usual. Ẹnẹdọkpẹ gba dede, ayen robọ. Mrs. Omagbemi, Mrs. Awala, Mrs. Omolubi, we thank you. Your Majesty, we'll be calling on the Warri Ladies Vanguard. We thank you all. We'll be calling on the 12 communities from Ethiope West Local Government Area of Delta State, led by Afrokpe, to kickstart their dance. Dakwa Onusha Gege. Like I said, as individuals have their appellation, so also communities have their appellation. And the appellation of the community entertainer is Ekpedekporo. Ẹnẹdọkpẹ gba dede. Ẹvbo ọtọgiamẹ dede. Ansu. Nice. Amajodo Gbera, Ẹnẹdọkpẹ. Your Majesty, you are the sun to the kingdom. Everybody deserves your presence. We know your value, hence they are all coming to pay homage to you as usual. Itsekiri Awareness, Ẹnẹdọkpẹ gban. Ẹguiwẹrẹ Progressive, Ẹnẹdọkpẹ. Mo bẹ kọ ọnu shẹka, ajẹdo luwere, ajore, ajore. Ire wo nọ.
Ema o, ọmọ uno ye, Utagba o, Wa ye.
Ogiame. Baba.
Ena, ọmọ uno ye, utagba wa ye. O ma gbi koko tẹnẹke, koko tẹ wo wa ye. Wo ma gbi otu tẹnẹke, otu tẹ wo wa ye. Ena ọmọ uno ye, utagba wa ye.
Hello.
Ena uno ye, utagba wa ye.
Hello, hello.
Ena uno ye,
Hello.
Wọ́n máa gbé kókó jáde, kókó dé owó wáyé. Wọ́n máa gbé orúsù jáde ké, orúsù dé owó wáyé. Ena ọmọ olóye utagbẹ́ wáyé. Ena ọmọ olóye dẹ, nti ẹyẹ gbẹdẹ nẹ ẹyẹ káyín. Ena o. Ena ọmọ olóye utagbẹ́ wáyé. Ena ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé. Ọmọ olóye utagbẹ́ wáyé. Ena ọmọ olóye utagbẹ́ wáyé. Ena ọmọ olóye utagbẹ́ wáyé. Ena ọmọ olóye utagbẹ́
wáyé. Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé. Ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema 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 ọmọ olóye utagbẹ́ wáyé.
Mama ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé.
Mama ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye
utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye
utagbẹ́ wáyé.
Ema
Ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema
Ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé.
Osẹngua.
Mema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé.
Ema ọmọ olóye utagbẹ́ wáyé.
Ena ọmọ olóye utagbẹ́ wáyé. Ọmọ olóye utagbẹ́ wáyé.
Idarida.
Iyeke, iyeke rẹ.
Ọmọ olóye ń tagbẹ́ wáyé. Nana ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Ẹnadọkpẹ Ajore.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Nana ọmọ olóye ń tagbẹ́ jáde wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ọmọ olóye ń tagbẹ́ wáyé. Nana ọmọ olóye ń tagbẹ́ wáyé. Ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Nana ọmọ olóye ń tagbẹ́ jáde wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò. Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Olóye ń tagbẹ́ wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Nana ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Nana ọmọ olóye ń tagbẹ́ wáyé. Ọmọ olóye ń tagbẹ́ jáde wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ọmọ olóye ń tagbẹ́ jáde wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ẹ ma o, ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ẹ ma o, ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò. Mẹ́mà o,
Ọmọ olóye ń tagbẹ́ jáde wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ọmọ olóye ń tagbẹ́ jáde wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ọmọ olóye ń tagbẹ́ jáde wáyé.
Mẹ́mà o,
Ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Ẹ ma o, ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Bẹ́ẹ̀ni ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Ẹ ma o, ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Bẹ́ẹ̀ni ọmọ olóye ń tagbẹ́ wáyé. Ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ẹ ma o, ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ẹ ma o, ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ẹ ma o, ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ẹ ma o, ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Bẹ́ẹ̀ni ọmọ olóye ń tagbẹ́ wáyé. Ọmọ olóye ń tagbẹ́ wáyé. Bẹ́ẹ̀ni ọmọ olóye ń tagbẹ́ wáyé. Ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ẹ ma o, ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Ẹ ma o, ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Mẹ́mà o, ọba wúlò yẹ ùtàgbẹ́ ayò.
Yó ọmọ wúlò yẹ ń tọ́gbà wá yó.
Ọmọ olóye ń tagbẹ́ wáyé.
Ẹ ma
Ọmọ olóye utagbẹn ta dẹ wa yi. Ọmọ olóye utagbẹn ta dẹ wa yi.
Mẹma o, ọmọ olóye utagbẹn wa yi o.
Ọmọ olóye utagbẹn wa yi.
Mẹma o, ọmọ olóye utagbẹn wa yi o. Iwo.
Ẹvbo Ọtọgiamẹ dede.
Ee.
Ẹvbo Ọtọgbọwuru dede.
Ee.
Owa na yẹnẹ tabe yẹnẹ.
Ó yẹnẹ.
Ii.
Iwo.
Your Majesty, chiefs, distinguished ladies and gentlemen, our monarch is a son to the kingdom. We all know the importance of sun in our society, even the ecosystem. Your Majesty, your invite brought who is who in Delta State and beyond. Of course, we have delegation from Ghana, the old Gold Coast, to honor your invitation, Your Majesty. Distinguished ladies and gentlemen, our father on the throne of Warri Kingdom is already seated, His Majesty Ogiame Atuwatse III, CFR, the Olu of Warri. Please, may we put hands together for our father, Ogiame. Akorogbo Weneri, may we rise and give our father a standing ovation, please. Ogiame. Ii! Recipient of numerous awards within and beyond the shores of Nigeria. Agbawagbe Baba. Ogiame. His chiefs are also seated. Chief Engineer Oma Eyoma, the Ologbotsere of Warri Kingdom. Chief Gabriel Awala, the Uwangue of Warri Kingdom. Chief Kofi Edomi Kati, the Abolujiyan of Warri Kingdom. Your Majesty is on duty as an indigene of Orugbo community. Chief Dr. Roland Oritsejafor, the Ogwa of Warri Kingdom. Chief Francis Omatseye, the Edigbe of Warri Kingdom. Honorable Chief Otimaya Adams, the Aguinode of Warri. Your Majesty, among the array of chiefs on duty, we have Chief Omolubine Wumi, the Omatamudiayin of Warri. Chief Winifred Agbejule, the Oyefo of Warri Kingdom. Chief Dr. Eugene Ikomi, the Olulaye of Warri Kingdom, who doubles as the Secretary, Warri Council of Chiefs. Chief Mrs. Esther Okotiebo, the Iye of Warri. Your Majesty, we also have on duty Chief Walter Boyo, Chief Dr. Godi Oritsewino Erewa, the Orishuwa of Warri, Chief Shuwa Oyemami, the Ekaye of Warri, Chief Isaac Ajatiton, the Olunotiti of Warri, Chief Wilson Ole, the Aboludero of Warri. Your Majesty, we also have member representing Warri South Constituency 1, Chief, beg your pardon, Honorable Doctor Your Majesty, please, I beg your pardon. Due to the prayer Chief Brahmane offered, I just skipped. Chief Brahmane, please pardon me, sir. Ladies and gentlemen, we have on duty also Chief Brahmane, the Ogwolusan of Warri Kingdom. Esemwede Makesa. Honorable member representing Warri South Constituency 1, Honorable Dr. Austin Uroye, JP, we welcome you. As time progresses, we shall be doing the acknowledgement, as so numerous, by groups, by communities. Please bear with us because of the weather. Your names are here. We shall acknowledge you, please. For the weather, let's call on the chiefs that will be informing His Majesty whether or not Orugbo people should come into the palace to watch over the palace for the next 3 months. Your Majesty, with your kind permission, we'll be calling on the communities from Ethiope West Local Government Area of Delta State to do justice to entertainment as we expect Orugbo community and, of course, the chiefs to take permission from His Majesty. Amuluni. Amuluni, amuluni. Ire wuno. Please, as entertainment is ongoing, we shall be acknowledging you.
Unoye, ẹbobo, ọmọ unoye.
Hold on, hold on. We are not after that now. Please, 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 please. Do not distract me. Your Majesty, also seated are some notable personalities that have come to honor your invitation. Bishop and Bishop Mrs. Bawo Otone. Architect Blessing Owolo, Your Majesty, some months ago you commissioned Oghe floating market. Our daughter that designed that market is here, Architect Blessing Owolo, Director, Ministry of Housing, Asaba. He designed the Oghe floating market. Ete Otone, Director, Directorate of Youth, we welcome you. Pastor Eric Eta Ajemijereye, CEO, Gemtech, is here. We welcome you. Pa Briki Community from Ethiope West Local Government Area of Delta State. And of course, a single community, Orugbo community. They are very much ready to overwhelm the 12 communities. Agolo. Here comes the second knock. Osegua. Osegua. Chief Ikomi. Chief Kofi Kate. Chief Ọmọlúbi, Ania, Ania, Akwi Palace ke. Aye jẹ, aye jẹ. What a turnout. What a turnout. Ogiamẹ, nẹdọkpẹ, nẹdọkpẹ. My brother and friend, Abawa Omoru, also known as Boros, we welcome you. Here comes Orugbo community. The top community from Ethiope West, led by Efokpe, they are going. Any moment from now, they'll be receiving the flag. Mary for Christ. Ẹnẹdọkpẹ wo ṣe. Kodafa. Great Kodafa. Great Kodafa. Ansu. Ebiro Lori. Ansu. Lóye, lóye. Lóye, lóye. Ansu. Comrade Ronald Yemete. Ronald Yemete, nẹdọkpẹ.
Osegua. Chief Obed Omikate. Chief Ọmọlúbi Newumi. And Chief Eugene Ikomi. Taking the obeisance before His Majesty. Ẹnẹdọkpẹ.
Ọmọgúnlóye ọyọ ti bàbá jẹ gbẹ́nẹ́. Ọmọgúnlóye ọyọ ti bàbá jẹ gbẹ́nẹ́. Ọmọgúnlóye ọyọ ti bàbá jẹ gbẹ́nẹ́.
We also have in our midst Nelly Kuyoma. Nelly Kuyoma from United Kingdom, an indigene of Orugbo community. We thank you. All the way from UK. Nelly Kuyoma from UK. Ẹnẹdọkpẹ a ṣe. Enẹrin, enẹrin.
Lẹ́yẹ̀wé ọmọ
Ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Atuwase ghele dọkpẹ gbọluwa.
Nẹ yewe, Atuwase ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Atuwase ghele dọkpẹ gbọluwa.
Nẹ yewe, Atuwase ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Atuwase ghele dọkpẹ gbọluwa.
Nẹ yewe, Atuwase ghele dọkpẹ gbọluwa o nẹ yewe. Atuwase ghele dọkpẹ gbọluwa. Atuwase ghele dọkpẹ gbọluwa.
Ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Atuwase ghele dọkpẹ gbọluwa.
Nẹ yewe, Atuwase ghele dọkpẹ gbọluwa o nẹ yewe. Ọmọ bala ghele dọkpẹ gbọluwa.
Nẹ yewe, ọmọ bala ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa.
Akẹrin, ẹrin, ẹrin, ẹrin.
Atuwase ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa.
Nẹ yewe, ọmọ bala ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa.
Nẹ yewe, ọmọ bala ghele dọkpẹ gbọluwa o nẹ.
Okume, okume, eno okume.
Ghele dọkpẹ gbọluwa o.
Nẹ yewe, Atuwase ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa o.
Nẹ yewe, Atuwase ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa.
Nẹ yewe, ọmọ bala ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Ọma, ọma, ọma.
Nẹ yewe, Atuwase ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa o.
Nẹ yewe, ọmọ bala.
Honorable Sonny Bodo, Ẹnẹdọkpẹgbẹrẹ.
Ghele dọkpẹ gbọluwa. Atuwase ghele dọkpẹ gbọluwa.
Ladies and gentlemen, Itsekiri Political Interest Forum, Ẹnẹdọkpẹgbẹ Arobọ. Itsekiri Historical Front, they are also here. Itsekiri Interest Group, and of course, Itsekiri Progressive Media Team. We thank you all. God bless you. iWatch live streaming. Ẹnẹdọkpẹ Okume.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa. Ọmọ ghele dọkpẹ gbọluwa. Ọmọ bala ghele dọkpẹ gbọluwa. Ghele dọkpẹ gbọluwa o na ye. Ọmọ bala ghele dọkpẹ gbọluwa.
The weather is very, very clement. We thank God for Almighty for a good weather. Pastor Sonny Yomere, Pastor Sonny Yomere, from my vantage position, I can see you. The difference is, Ẹnẹdọkpẹgba. Beautiful, beautiful.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa. Atuwase ghele dọkpẹ gbọluwa.
They are coming in badges. Chief Walter Boyo, Ẹnẹdọkpẹ.
Ghele dọkpẹ gbọluwa o nẹ yewe.
Omerana Edema Robinson Akembuda, Ẹnẹdọkpẹgbẹrẹ Erubọ.
Atuwase ghele dọkpẹ gbọluwa.
The former Commissioner for Youth Development, Delta State, the candidate for Warri South Local Government Chairmanship, flag bearer of PDP, is here. Comrade Wemi Agbate Iniro, also known as Abbas.
Suo baba.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa.
Orúkọ ayé òrìṣẹ́. Ẹ̀ka tó kù.
Atuwase ghele dọkpẹ gbọluwa.
Èkó.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa.
Àdẹ̀dẹ̀ wọn ní practice ìwé.
Ṣe ghele dọkpẹ gbọluwa o.
Ó sẹ̀ngbà.
Atuwase ghele dọkpẹ gbọluwa o. Atuwase ghele dọkpẹ gbọluwa. Ọmọ bala ghele dọkpẹ gbọluwa o.
ICUK.
Atuwase ghele dọkpẹ gbọluwa o.
We thank you.
Ọmọ bala ghele dọkpẹ gbọluwa. Ọmọ bala ghele dọkpẹ gbọluwa o. Atuwase ghele dọkpẹ gbọluwa o. Ọmọ bala ghele dọkpẹ gbọluwa o. Atuwase ghele dọkpẹ gbọluwa o. Ọmọ bala ghele dọkpẹ gbọluwa. Atuwase ghele dọkpẹ gbọluwa o.
Ogiame. Ẹnẹnẹ kpanu kewe to mu gbẹnẹ. Ugi yíyá wọ̀fẹ́. We appreciate His Majesty for initiating this wonderful ceremony. Yíyá wọ̀fẹ́ ceremony. Change of palace guard. His Majesty Ogiame Atuwatse the Third, the Olu of Warri, the most sought monarch in Africa, the most sought for monarch in Africa, recipient of numerous awards, both national and international level. Commander of the Federal Republic of Nigeria. They awarded him the most impactful monarch of Nigeria. A monarch that destruction does not bother. His gates are open for all to come in. A father to all. Ogiame, Ọ̀nàdọ́pẹ́. Orúkọ ayé ẹ̀ka tán. Èkó. Ó sẹ̀gbà. Ọlọ́mọ ayé òye. Abọ́ ẹ̀jà tó wó mi o. Ó sẹ̀gbà ẹ̀nàdọ́pẹ́ à ń ṣe à ń ṣe à ń sẹ̀gbà. Honorable Semuge, ẹ̀nàdọ́pẹ́ à ń ṣe. This is the beauty of the kingdom. Ẹ̀kẹrin àwàgbà kí ó gámẹ̀. Once more, I want to appreciate delegates from Ghana. Delegates from Ghana, the ancient Gold Coast. We thank you. Akwaaba.
Loko Idowu Moria. Ẹloko méje. Lost and found phone, please. Lost and found Itel phone, please. Orugbo aye. Ọtolu Joseph Ashenku. Olóòbù wàlá ẹnẹdọ́pẹ́ Erubọ. Erubọ ẹnẹdọ́pẹ́. Okiame. Ọtolu Joseph Ashenku. Erubọ.
Ajadede do, do. Ajadede do.
Amajado kpẹn aṣẹdojọ. Umerene ẹmẹbrẹ Nelly Kuyoma. Tó ti nọkùnrin ọgbà wa ẹnẹdọ́pẹ́. Your Majesty, so many of them left United Kingdom and of course USA for this ceremony. Indeed, Your Majesty is our benefactor, our monarch.
Ajadede do. Ajadede do ẹnẹkiana o. Isayogu eke ọmọlúwa rẹ. Ọmọlúwa rẹ o. Ẹbí wa ṣeré jàmàdúwà rẹ. Ọmọlúwa rẹ o. Dodo yo.
Ajadede do.
Please don't go away. In some few minutes' time, we shall know the reason why Orugbo people left Iraq to Ode, from Ode to Gulani, also known as Ogula, before the present day Orugbo. Once more, Orugbo people, they left Iraq. From Iraq to Ode, the present day Ogun State. From Ode to Igulani, the present day Ogula. From Ogula to the Itsekiri. And of course, Olu Irame asked them to give peace a chance and go to Orugbo, formerly known as Morugbo, now Orugbo. Don't go away, we shall know the reason why. Orugbo people, they are from the east, they are from the west, and of course now from the south.
Abẹ́nẹ́ dọ́pẹ́ gbòòrì ṣọlá níná.
Ohun rẹ̀ yàn, ẹ̀nẹ̀dọ́pẹ́ jóre. Amájẹ́dọ̀ ṣe.
Igbo community, once more, we welcome you. Cha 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 cha, Igbo kwenu! Mma mma nụ! Kwezuenu o! Nnọọ, nnọọ. We thank you.
Wọ́n máa ṣe ọláyẹ pé ṣoríire.
Wọ́n máa ṣe wẹ́jọ́ láyé pé ṣoríire.
Wọ́n máa ṣe ọláyẹ pé ṣoríire.
Wúrú nìkan wá ṣe gèlè tọ̀ láyé gbà pé ṣoríire.
Yúrù nìkan wá ṣe òye láyé pé ṣoríire.
Wọ́n máa ṣe
Omuọka, Omuọka, Jori, Okume.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Yúrù nìkan wá ṣe òwe láyé
ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Wọ́n máa ṣe òwe ṣọláyé pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Èjú ní ká wá ṣe gèlè tọ̀ láyé gbà pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Wọ́n máa ṣe òwe ṣọláyé oríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire. Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ oríire.
Olúmọ̀lẹ̀ tó torúgbó gbà wá, the chief priest. They are about going to take homage.
Uru ní ká wá ṣe gèlè tọ̀ láyé gbà pé
The entire community to His Majesty. Osengua. Ayébọ̀wọ̀n ẹnẹdọ́pẹ́. Asengua. Omerene Ẹdẹma Renet Yemete. Ẹnẹriẹ ẹnẹdọ́pẹ́. Renet Yemete. Ẹnẹdọ́pẹ́.
Wọ́n máa ṣe òwe ṣọláyé oríire. Wọ́n máa ṣe ọláyẹ pé ṣoríire. Wọ́n máa ṣe òwe ṣọláyé oríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Káwa ṣe gèlè tọ̀ láyé gbà pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe òwe ṣọláyé oríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe òwe ṣọláyé
Renet Yemete, please, we need attention. Renet, please. Renet Yemete, please.
Káwa ṣe gèlè tọ̀ láyé gbà pé ṣoríire.
Renet Yemete, please.
Ó máa ṣe.
Renet, please.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire. Ó máa ṣe ọláyẹ pé ṣoríire. Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire. Ó máa ṣe ọláyẹ pé ṣoríire. Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe òwe ṣọláyé oríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Èjú ní káwa ṣe gèlè tọ̀ láyé gbà pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe òdodo.
Ugbajọ Ukpe Ọ̀sìnwẹ̀rẹ̀ ẹnẹdọ́pẹ́ ẹnrubọ.
Ó máa ṣe òdodo láyé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe òwe ṣe sáyọ̀gùn pé ṣomere.
Ó máa ṣe ọláyé oríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe òwe ṣọláyé pé ṣoríire. Ó máa ṣe òwe ṣọláyé pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Okume.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ oríire.
Ó máa ṣe ọláyẹ pé ṣoríire.
Ó máa ṣe òdodo láyé pé ṣoríire.
Ó máa ṣe òdodo
From now, they're presenting flag to 12 communities from Effurokpe, from Ethiope West Local Government Area of Delta State.
Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Ó máa ṣe
ọláyẹ pé sóríire. Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Ó máa ṣe
ọláyẹ pé sóríire.
Ó máa ṣe
ọláyẹ pé sóríire.
Every moment from now, the 12 communities from Ethiope West Local Government Area of Delta State, they will be receiving their flags.
Ó máa ṣe dandan láyé pé sóríire. Ó máa ṣe dandan láyé pé sóríire.
The local government reps here present, we thank you. Warri Progressive Society, Otoloye, we thank you. Warri Ladies Vanguard, Kodafa, Ebi Olori, and Adakpagba Andede.
Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Ó máa ṣe òwe sáyọ̀ pé sóríire.
Ọláyẹ pé sóríire. Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Ó máa ṣe òwe sáyọ̀ pé sóríire.
Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Ó máa ṣe ọláyẹ ògo.
Ó máa ṣe ọláyẹ pé sóríire.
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 Ó máa ṣe ọláyẹ pé sóríire. Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Ọláyẹ pé sóríire.
Ó máa ṣe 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 ọláyẹ pé sóríire.
Afọṣẹ. And that is Bishop Bawo Otone, an indigene of Orugbo community. Wonderful. He has joined his people to dance. He's a custodian of culture also. His Majesty is the supreme custodian.
Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Of Itsekiri culture. Ladies and gentlemen, a bishop can even dance Itsekiri dance in a grand style. And the illustrious son of Orugbo community. Let's put our hands together for him beautifully. Let's put our hands together for him, please. He has left the pulpit, he has left the altar to join his people. Ẹnẹdọkpẹ. Wonesujo. Ẹnẹdọkpẹ. And you can see the wife appreciating her bishop husband. Bọ́kọ̀rẹ́ ṣóde kékeré rè.
Ó máa ṣe ọláyẹ pé sóríire. Ó máa ṣe
ọláyẹ pé sóríire.
Ó máa ṣe ewé ṣe sáyọ́gùn pé sóríire.
Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Police wives are here.
Ó máa ṣe ọláyẹ pé sóríire. Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Bishop Otone. Wonderful.
Ó máa ṣe ewé ṣe sáyọ́gùn pé sóríire. Ó máa ṣe ewé ṣe sáyọ́gùn pé sóríire.
That is the culture for you. Ogiame, Ẹnẹdọkpẹ, Ẹnẹdọkpẹ Baba. And the Effurokpe led communities are going to meet His Majesty. Tesimi Ajagbe is here. Ẹnẹdọkpẹ.
Ó máa ṣe ọláyẹ oríire o. Ó máa ṣe ewé ṣe sáyọ́gùn pé sóríire o.
Pé ṣoríire o. Ó máa ṣe ewé ṣe ṣàyẹ̀gùn pé ṣoríire o. Ó máa ṣe aláyẹ̀ pé ṣoríire. Ó máa ṣe ewé ṣe ṣàyẹ̀gùn pé ṣoríire o. Wọ́n máa ṣe ewé ṣe aláyẹ̀ oríire o.
Ṣé wà láyé pé sóríire?
Wọ́n máa ṣe ewé ṣe ṣàyẹ̀gùn pé ṣoríire o.
Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Lórí ní ká máa ṣe yèlè tọ̀ láyé gbà pé ṣoríire.
Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Wọ́n máa ṣe ewé ṣe aláyẹ̀ oríire.
Ó máa ṣe ọláyẹ pé sóríire.
Wọ́n máa ṣe ewé ṣe aláyẹ̀ oríire.
Ó máa ṣe
Ladies and gentlemen, the chief drummer, the chief drummer of Orugbo community.
Wọ́n máa ṣe ewé ṣe aláyẹ̀ pé ṣoríire.
He happens to be the Olaja of Orugbo community. Daniel Eddie. Ẹnẹdọpẹ Daniel Eddie. Ọ̀làjà Orugbo. Ẹnẹdọpẹ Erubọ.
Èjú ni kó wá ṣe wèlé tọ̀ láyé gbà pé ṣoríire. Wọ́n máa ṣe wèlé tọ̀ láyé gbà pé ṣoríire. Wọ́n máa ṣe ewé ṣọlá yẹ pé ṣoríire. Èjú ni kó wá ṣe wèlé tọ̀ láyé gbà pé ṣoríire. Wọ́n máa ṣe láyé oríire. Wọ́n máa ṣe ewé ṣe ṣàyẹ̀gùn pé ṣoríire. Wọ́n máa ṣe láyé oríire. Yúni kíkọ́ máa ṣe gèlè tọ̀ láyé gbà pé ṣoríire o. Èjú ni kó wá ṣe gèlè tọ̀ láyé gbà pé ṣoríire. Wọ́n máa ṣe ewé ṣaláyé oríire.
Ladies and gentlemen,
Wọ́n máa ṣe ewé ṣaláyé
and this is the flag for Efrokpe community.
Wọ́n máa ṣe ewé ṣaláyé pé ṣoríire.
Ijagbo descendants from Efrokpe community, and this is a flag about to be hoisted at the rear of the palace.
Ṣayógun pé ṣoríire.
Leading them is Barrister Edgar Tomonokari.
Wọ́n máa ṣe láyé oríire. Wọ́n máa ṣe ewé ṣayógun pé ṣoríire. Wọ́n máa ṣe ewé ṣaláyé oríire. Yúni ká wá ṣègèlè tọ̀ láyé gbà pé ṣoríire. Wọ́n máa ṣe ewé ṣaláyé oríire.
Ó máa ṣe aláyé oríire. Jórí ní ká máa jẹ́ yèlè tọ̀ láyé gbà pé ṣoríire.
Toyin Agbolaya, please, your attention is needed. Toyin Agbolaya.
Ó máa ṣe aláyé oríire. Ó máa ṣe aláyé pé ṣoríire. Wọ́n máa ṣe ewé ṣaláyé oríire. Ó máa ṣe aláyé pé ṣoríire.
Ẹnẹdọpẹ.
Ẹ wọ ọmọ bala dédé. Ẹ wọ ọmọ bala dédé. Àtúwàjẹ yẹn nẹ tàbí yẹn nẹ.
Ẹnẹdọpẹ. Your Majesty, chiefs, member representing Warri South, Constituency 1, Delta State House of Assembly, invited guests, distinguished ladies and gentlemen. A flag is about to be presented to Orugbo community to be hoisted in the palace to appreciate and welcome them into the palace, to watch over the palace for the next 3 months. And His Majesty will tell us the community that will be coming to take over from them after 3 months. Amulunike.
Dede ro e, dede yo nana o, baba wa na dede re, dede re re wa o, babi ya na dede re,
Going to receive the flag to be hoisted in the palace by the palace signpost. Ogiame Afọṣẹ. Ọ̀nàdọ́pẹ́ baba. Prince Dudu Emiko. Ẹnẹdọkpẹ Ewuṣẹ Sẹngwa. Ẹnẹdọkpẹ. Barrister Bawo Edema. Please, anybody with a missing earring and a locket, please bring it to the announcer's desk, please. Bring them to the announcer's desk, please.
Orúkọ abala dèdè kan yeye.
Osengwa. Ii!
Orúkọ abala dèdè kan yeye. Tẹrú kẹrẹrẹ. Tẹrú kẹrẹrẹ. Orúkọ abala dèdè kan yeye. Tẹrú kẹrẹrẹ. Tẹrú kẹrẹrẹ.
Orúkọ abala dèdè dàrere. Orúkọ abala dèdè dàrere. Orúkọ abala dèdè dàrere.
Akẹ́yìké nìkan rè.
Orúkọ abala dèdè dàrere.
Àkìsáyọ̀kùnrin rè.
Orugbo community, they are about to receive the flag.
Akẹ́yìké nìkan rè.
Toya please.
Akẹ́sàyọ̀kùnrin rè. Tẹrú kẹrẹrẹ. Tẹrú kẹrẹrẹ. Tẹrú kẹrẹrẹ. Tẹrú kẹrẹrẹ.
They are about to receive the flags to be hoisted by the palace signage.
Akínsàyọ̀kùnrin rè. Tẹrú kẹrẹrẹ. Tẹrú kẹrẹrẹ. Orúkọ abala dèdè kan yeye. Tẹrú kẹrẹrẹ.
The entire Itsekiri nation, they came to see how Orugbo people will be performing today, and they are doing marvelously well.
Tẹrú kẹrẹrẹ. Tẹrú kẹrẹrẹ. Orúkọ abala dèdè kan yeye. Tẹrú kẹrẹrẹ.
Esther Ejejigbe Abala.
Akẹ́yìké nìkan rè.
Borie.
Akínsàyọ̀kùnrin rè. Orúkọ abala dèdè kan yeye. Tẹrú kẹrẹrẹ. Orúkọ abala dèdè kan yeye. Tẹrú kẹrẹrẹ. Orúkọ abala dèdè kan yeye. Tẹrú kẹrẹrẹ. Akẹ́yìké nìkan rè. Akínsàyọ̀kùnrin rè.
Sam Wemi Enode is also in the arena.
Tẹrú kẹrẹrẹ.
We welcome you specially.
Tẹrú kẹrẹrẹ.
Akẹ́jùkẹ́ nìkan rè. Akẹ́jùkẹ́ nìkan rè. Akínsàyọ̀kùnrin rè. Akínsàyọ̀kùnrin rè. Ẹ̀tẹ̀rù kẹrẹ rè.
Toyin Agbolaya, please.
Akẹ́tẹ̀rù kẹrẹ rè. Ẹ̀jùkẹ́ nìkan rè. Akẹ́jùkẹ́ nìkan rè. Akínsàyọ̀kùnrin rè. Akínsàyọ̀kùnrin rè. Tẹ̀rù kẹrẹ rè. Ẹ̀tẹ̀rù kẹrẹ rè.
Ẹ̀yẹ́rọ̀lì, ọmọ ṣìrẹ̀ ṣìrẹ̀ Madika wu. Wọ́n wò fọ̀. Ogunmẹ̀.
Kere. Ageyuge ni kere. Agisayogun rere. Agisayogun rere. Terukere.
Ladies and gentlemen, as promised earlier, don't go away. You will know the why Oru of Warri asked Orugbo people to leave Odi Itsekiri to where they are today. You won't believe it that Orugbo people, they are from Iraq. They are from Ode. They left Iraq for Ode, Ogun State. They left Ogun State for Ikulani, today known as Ogulagha. They left Ogulagha to Odi Itsekiri. They left Odi Itsekiri to Morugbo, now Orugbo. Don't go away. Ogiamẹ afọṣẹ, afọwẹrẹ ṣẹwẹrẹ, ẹkú pẹrẹgẹdẹ ọ̀sán, jẹnẹ gbọ̀nsán dáadáa. Aṣẹ má sọ àsọ. Ọlẹgua. Ṣọbaromi ṣọbaroke. Ẹkú ọlọ́run bíbà. Ẹkú pẹrẹgẹdẹ ọ̀sán. Jẹnẹ gbọ̀nsán dáadáa. Suo. Ẹnẹ dọkpẹ baba.
Terukere. Terukere. Agejuke nikare. Agisayogun rere. Terukere. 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 Agejuke nikare. Agisayogun rere. Sayogun rere. Terukere. Terukere. Orugba bala dede. Terukere. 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 Ageyuke nikare. Agisayogun rere. Ageyuke nikare. Agisayogun rere. Agisayogun rere. Terukere. Terukere. Terukere.
Ẹnẹ dọkpẹ.
Ageyuke nikare. Ageyuke nikare. Agisayogun rere. Terukere.
Ẹnẹ dọkpẹ.
Terukere. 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 Ageyuke nikare. Agisayogun rere.
Ẹnẹ dọkpẹ.
Terukere. Terukere. Terukere.
Barrister Rex Efọju. Ẹnẹ dọkpẹ.
Orugba bala dede kan yeye.
Thank you.
Orugba bala dede kan yeye. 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 Orugba bala dede kan yeye.
Thank you, thank you, thank you. Ẹnẹ dọkpẹ, Ajotuke. Ugbajọ Ọmọlọgbara, ẹnẹ dọkpẹ. Thank you, thank you. Ẹnẹ dọkpẹ, ẹnẹ dọkpẹ.
Ageyuke nikare. Agisayogun rere.
Alesike, ẹnẹ dọkpẹ.
Terukere. Terukere.
Ẹbura.
Terukere.
Thank you, thank you. Ẹnẹ dọkpẹ.
Ẹwọ Baladede.
Ajotun, Ajotun. Ajotun, Ajotun. Egindegere. Anọdọkpẹ. Your Majesty, honorable members here present, chiefs, invited guests, distinguished ladies and gentlemen, and of course, gentlemen of the press, Your Majesty, with your kind permission, item number 16 on your today's royal docket, brief history of Orugbo community. Mo bẹ ajada rikpa, ajada rikpa. A presentation to His Majesty Ogiame Atuwatse III, CFR, the Olu of Warri, Orugbo community historical background. Your Majesty, we have seven paragraph history of the community, 5 pages. Your Majesty, paragraph 1, Orugbo community or Ajada rikpa o, Orugbo community town or community history is diverse and difficult to understand, but very significant to the Itsekiri nationhood. Thanks to those who have attempted to tell Orugbo history. However, very large portion are not true reflection of our origin. Orugbo is the earliest and foremost community founded after establishment of Warri Kingdom, also known as Iwere Nation. The founders of Orugbo came almost the same period with the other Aboriginal communities, but settled in Igulani, Abala, now known and referred to as Ogulagha. Igulani is situated at the bank of the Forcados River in Burutu Local Government Area of Delta State. And Erugbo, later corrupted as Orugbo, was founded by Ibrikimo and Otuekine deity, and later joined by Ike. Ajadotu, Ajadotu, and Ebe. And later joined by Ike during the reign of Olu Irame, the third Olu of Warri, between 1525 to 1549 AD. Each of these deities has a priest known as Olumale. Their names are Akidara, Ogunuja, and Ileyeburu. The migration began from the present-day Iraq in the Middle East to Ethiopia, the Northeast Africa. From Ethiopia, they moved to Ode in the present-day Ogun State. It was from Ode they came to Igulani. The migration continued from Igulani to Ode Itsekiri, Big Warri, and finally terminated in Orugbo, where they settled and practiced their mission and belief system of doing good, never to oppress or subjugate, justice and equity at all times. Contrary to the erroneous belief, as can be attested by the names of the priests, there is no resemblance with the other dialects but the Western dialect of the Yoruba language in Nigeria. For example, Akidara, Ogunuja, and Ileyeburu are Yoruba names from the West. Your Majesty, paragraph 3. As it was customary in those days to determine the fate of any expedition from embarking on such mission, the expedition of the then Prince Ginuwa Olua and entourage from Benin also followed this pattern. Part of revelation to him, that is Ginuwa, to enable him establish his own kingdom successfully was to ensure that he must continue and establish relationship with the kings of the river, who are Ibrikimo, Otuekina, and Ike. The three Umale brothers for protection are guardians of his kingdom. The Benin royal expedition led by Prince eventually established contact with the deities in Igulani, Abala. As foretold, a mutual understanding and friendship covenant was reached or obtained. One of the conditions of the treaty was that from time to time, Your Majesty, paragraph 4, from time to time should exchange visits from both parties. Keeping to this understanding and friendship, the deities, after a long wait without hearing from their friend, that is Prince Ginuwa Olua, who became the first Olu of Warri, traced him to Ijala through Amatu and Oruselemo. The deities did not stop at Ijala. Instead, they had to stop at somewhere around the present-day Delta Boatyard, now Warri Boatyard, for a brief short period and later retreated to Abala Sokolo near Iyokiri, where they remained and practiced their mission until the invitation of the other smaller deities to intervene as the king of all deities and to put a stop to the oppressions By the successors of the first and second Olu, Olu Irame. Ibrikimo is the undisputed king of all deities. The deities, Ibrikimo, Otuekine, prepared and set out for war and conquest between anyone who dared their authority as king of the river. For this mission, Lakike was left behind to attend to other assignments and duties. Hence, Ike and his priest, Ileyeburu, were not in Odi Itsekiri, Big Warri, with Ibrikimo and Otuekine. He, Ike, joined his brothers at Orugbo after the creation or establishment. Paragraph 5, Your Majesty. As earlier stated, and on the invitation of the other deities, Ibrikimo and Otuekine and their priests, Akidara and Okunuja, set off to Ode Itsekiri. The Olu foreteller or diviner had informed Olu of their coming and also warned the Olu that these visitors are unlike others. They are very powerful and the Olu cannot withstand their prowess, divine powers and supremacy. Accordingly, Olu Irame was advised to make peace and befriend the deities. As foretold, they arrived at Ode Itsekiri and berthed at a place known and referred to till date as Obite Orugbo, meaning Orugbo Waterside, a distance of about 100 feet from Chief Festus Okotebo Jetty in Ode Itsekiri. Orugbo is the only community in the whole of Itsekiri nation with its own designated waterside located at Oroke quarter of Ode Itsekiri, now Big Warri. Similarly, the Olu of Warri also has his own and designated Obite, that is the waterside in Orugbo, known as Obite Olaja. This our heritage and so much behold as a people. Paragraph 6, Your Majesty. After days of arrival of the deities, the then Olu of Warri, Olu Irame, on the advice of his diviner known as Idibia, sought to make peace with the deities, which was achieved by the presentation of ekpa, that is sacrifice, to Otuekine and his priest, Ogunuja, who presented Ibrikimo and Akidara on account of supremacy. The ekpa sacrifice signifies peace and friendship to the deities, and upon witnessing this display of peace disposition from man hitherto labeled as hostile and oppressive, the deities have no other opinion than to accept the hands of fellowship extended by Olu Irame. And they became friends thereafter till date. After the establishment of this symbolic friendship between Otuekine deity and Olu Irame, the deities remained in Oroke quarter of Ode Itsekiri and practiced their mission of doing good, healing from various sickness, and provide solution to problems brought for their attention. The ethos and display of divine powers attracted large followers of the people of Ode Itsekiri to the deities. Threatened by this development and particularly the seemingly change of loyalty of the people of Ode Itsekiri from the Olu to the deities, Olu Irame sought and obtained a quiet and gentleman agreement with the deities to the effect that since both them are kings, it will be extremely difficult for them to remain in Ode Itsekiri. Thereafter, there is a need for the deities to establish their own domain. It was on this understanding the deities left Ode Itsekiri to found Orugbo, where they settled and provided defense and protection for young kingdom, the Itsekiri nation. Also part of the understanding or agreement was that any time there were to be a celebration or display of Otuekine festival, the Olu will come to Orugbo on the first day to grace the occasion and return. And that is on the third and last day, the Otuekine deity would visit Ode Itsekiri, where the Olu of Warri will be the host. And this has been the practice from the Olu to the other, except Ogiame Atuwatse II. There are other sacrifices successive Olus subscribe to and perform for peace, protection, and progress on behalf of Itsekiri nation. For instance, Ije, Oje Ibabu, which signifies thanksgiving, is usually provided during Otuekine festival as appreciation for the deity's continued protection. The agreement was established from coronation of Ogiame Erejuwa I, the 15th Olu of Warri, who was maternally from Orugbo. It is therefore our expectation that this age-long tradition and custom will continue even with His Majesty Ogiame Atuwatse III, CFR, the Olu of Warri. Orugbo is not just a custodian of Itsekiri custom and tradition, but a protector of and defender of Itsekiri nation, after God Almighty, whom we honor and reverence in all our dealings. Your Majesty, paragraph 7, the last paragraph. The aquatic life of Olumales, that is the priest, encourages fishing as their part of occupation Akidara, known for his fishing exploits, extended his fishing skills down to Forcados and the Ogulaha rivers. At this time, there was nobody living along the Forcados, Ogulaha, and Warri River. It was during one of these fishing exploits he met Ogumaja, the founder of Inori Town, at Oritse and exchanged pleasantries, which eventually led to friendship, exchange of visit, and intermarriages. Some families migrated from Inori to settle in Orugbo on the magnanimity of the deities. There are five chief priests in Orugbo community, comprising four males and one female. Their appellation and offices are Oyenge, chief priest of Ibrikimoro deity; Ogieburu, chief priest of Etuokine deity; Ogiaga, chief priest of Ike deity; Ijatoni or Ayumale, wife of the deities. Okunolego Iyeloma, popularly known as Nene, acts as the mother of the deities. Please note that both Ijatoni Ayumale and Okunolego Iyeloma Nene were appointed in Orugbo after the deities have settled down. Finally, Your Majesty, the last page, page 4. Link between Orugbo and the Itsekiri nation. Orugbo link with the Itsekiri nations were established during the reign of the first and the third Olu of Warri, Ginuwa the first and Irame, at different times and place. However, the relationship was boosted with the marriage of Nene, the daughter of Akidara, to Olu Atongbowa from 1735 to 1760. Nene gave birth to 15th Olu of Warri, Olu Erejua the first, who reigned from 1760 to 1795. Olu Erejua the first gave birth to 20 children, all of whom are maternally from Orugbo. Their occupation. Our occupation includes fishing, farming, pot molding, and general merchandise along the Warri River and beyond. Marriage. The community has no ethnic limitation for marriage. Marriage is usually conducted according to Itsekiri native law and custom. Religion. The community is the traditional, I beg your pardon, Your Majesty, the community is traditional in its belief system, mostly ancestral worshiping and celebration of their deities as prescribed time. However, the influence of education, civilization, socialization, and individuals are free to worship anywhere they wish. Celebration. Apart from display by the deities, which are not common, the community celebrate an annual festival known as Ugiara, annual cleansing by the people and faithfuls. Your Majesty, we thank you for your patience in spite of your tight schedule today. Ogiame, so, signed, Pa Daniel Eddie Olaja of Orugbo Community. Your Majesty, all the preparation and palace program committees are Honorable Rennet Yemete, Mrs. Queen Omejalile, Trust Vice Chairman, Comrade Mabraku Ogbe, Trust Secretary, Comrade Joseph Orugbo, Trust PRO, and the committee members are Mr. Austin Gbubemi Okoro, Committee Chair, Mr. Kuti Otone, Member, Pa Joseph Ogalaja, Member, Mr. Benjamin Shumi, Member, and Mr. Festus Erubore, Secretary of the committee. Ogiame, Esharete, do baba. Ii! Ogiame, Afọṣẹ, Ọdọgbẹ baba.
Ẹ wo ọmọ bala déédéé, ọmọ bala yẹn náà tàbí ẹ̀yẹ náà.
Ogiame, ẹnadọkpẹ baba.
Ẹ wo, tatuwa ṣe déédéé.
Ẹnadọkpẹ.
Ẹ wo, tatuwa ṣe déédéé. Àtúwà ṣe yẹn náà tàbí ẹ̀yẹ náà.
Ẹnẹ bẹ, awa fẹ gbẹ ba kẹkẹ ara tẹrẹ, ẹjọji to wa, ajan to wa, ẹnẹ fẹ mi ṣẹ́jú mẹ́rin mẹ́rin gba, dagba jogbi Ogiame. Ladies and gentlemen, we have visiting ethnic nationalities that's come to celebrate with His Majesty. Joe Ozono, please, coordinator, please bring your list accordingly. The Tiv people, they are here. Urhobo, they are here. All the way from Ghana, the Old Gold Coast, they are also here. The Edo people are here. So please, Ozono, who is coming first? 4 4 minutes each, please. 4 4 minutes each.
Ẹ wo bí olórí déédéé. Ẹ wo bí olórí déédéé. Olórí yẹn náà tàbí ẹ̀yẹ náà. Ìwò.
Joe Please, Coordinator Plumb. Thank you. Ẹnẹdọkpẹ, ẹnẹdọkpẹ. Your Majesty, Chief, Honorable Member here present, we are starting with all police officers' wives. All police officers' wives, please, 4 minutes, 4 minutes. Let's appreciate the clement weather, please. 4 minutes each. All police officers' wives. Police officers' wives. Aye ọlọkpa.
Hello.
Igala, please get ready. Just queue behind them. Igala, queue behind them. Order of dance. All police officers' wives.
Hello.
Ọlọkpa jẹlore o, Asengwa. We want to once more welcome our guests from far and near.
Hello.
Pa Brickins. During the reign of Erediauwa II, who reigned from 1951 to 1986, Pa Brickins was the palace monitor, was taking care and looking after the princes and princesses of Warri Kingdom. Pa Brickins, we welcome you.
Eyes. Parade, shun. Parade. We move from slow march to quick march. By the center, slow.
Igala, please queue behind them. Police wives, they can even do better than their husbands. Please put your hands together for them. Thank you. I can see a future Inspector General of Police among them, a very young, gentle lad.
About turn.
The commander. Commander back.
About turn.
Thank you. Please approach the throne, approach the throne. Igala, please queue behind them, queue behind them. Thank you. We appreciate your presence. This is our first attendance, our first appearance for this ceremony. Ladies and gentlemen, please, let's put hands together for them. Mr. Taye Amatasiro of Itsekiri FM, we thank you. We appreciate your presence.
Parade. We turn to the right in threes. Right turn.
Agbọgban, agbọgban, kodafa agbọgban, a ma rin, a ma rin, agbọgban. Ọmọ te uniform ẹsẹngua o. All right, thank you, thank you. The commander, please, let's hear you. Young Inspector General of Police. By the grace of God, she's going to be the first female Inspector General of Police. They are progressing. Now, the first time we are having the first female secretary to the police force, a woman. By the grace of God, anything fit happen. And they're moving to present a bouquet to His Majesty.
Gentlemen of the press, please don't be stingy with your lenses. Do justice to them. We thank you. Igala, please approach the throne, Igala. Thank you very much. Let's put hands together for them. Please, the commander, the commander, command your troop. The commander, please, let's hear you. Command the troop. Take your parade.
Sir, we the ambassador of the Police Wife Association, made up of 21 squad, commanded by I, Inspector Akavio, ready for inspection, sir.
Put your hands together for them beautifully. Put your hands together for them beautifully. Thank you, thank you, thank you. Please take your right as you exit. This is exit, this is exit. Egidegere. Okay, they are doing inspection. Thank you. Thank you very much. Thank you. All right, please, let's take Igala. Let's take Igala. Enedokpe. We thank you very much. Whenever we come to the station, we see a slogan there, "Bail is free." Please sustain it.
Sir, may I have the permission to carry on the rest of the parade, sir?
Thank you, thank you. Put your hands together for them, please. We thank you.
Parade. We give three appetite to the Olu of Warri. Remove hairdressing. Hip, hip, hip. Hip, hip, hip.
Hooray.
Hip, hip, hip.
Hooray.
Replace hairdressing.
Wonderful, wonderful.
Parade. We turn to the left in threes. Left turn.
Wonderful. Na left, no be right o. Ede. Put your hands together for them, please. Wonderful. Please put hands together for them. We're expecting in 3 months' time. Thank you, thank you, thank you. Igala, please. Igala. Thank you. Igala.
Are you a police wife? Since I'm a police,
Igala, please approach the throne.
I dey shine every day. I dey shine every day. I am a police wife. Are you a police wife?
I am a police wife.
Are you a police?
I am a police
wife. Yeah, we receive. Please put hands together for the police officers' wives. We thank you. Here come Igala.
Hello.
Agba o.
Idu Makpi Daniel no ineke kpumino.
Agba Odudu.
Idu makpi Daniel no ineke kpumino.
Idu makpi Daniel no ineke kpumino.
Idu makpi Daniel no ineke kpumino.
Idu makpi
Some couple of months ago, the Attah of Igala, Agaba Idu, came for change of palace guard, Igho Aghọfẹn, when Irigbo Okotoni people came for the palace watch. It was a 3-day visit to His Majesty Ogiame Atuwatse III, CFR, Olu of Warri.
Idu makpi Daniel no ineke kpomino.
Idu makpi Daniel no ineke kpomino.
Idu makpi Daniel no ineke kpomino.
Daniel no ineke kpomino.
Idu makpi Daniel no ineke.
It will amaze you to know that Onu as a name was later corrupted to be Olu. Otusi in Igala also means as Otusi in Itsekiri. Ejamimi in Igala is Ejamimi in Itsekiri.
Exactly.
Ogiame.
Ogiame.
Ogiame. So, a monarch with a difference. Ogiame. You will live long. The Igalas are happy with you. All the non-indigenes are happy with you. God bless you. Despite we lost our Royal Highness not quite long, but you can see the multitude of the Igala that came to grace this occasion. We are happy with you. God bless you.
Thank you.
Our Royal Majesty is happy. Is happy and is aware of our coming. God, we are happy. God bless you, sir.
Put your hands together for them. Put your hands together for them. Agba Odudu o.
Awa o.
Lafia.
Megane ọjọ́ wa ṣe nana. Gbilẹ̀ yẹn wá tún gbọdọ̀.
The only ethnic nationality in Nigeria that can continue greeting for the next 1 hour is the Igala people. They exchange pleasantries a lot. Whenever you see them, Awa, Ele, Agba Odudu, we thank you. Thank you. The weather, please. Thank you. Eru Jeje. Thank you.
Àṣekáwá kìbù mà kọjá wa ṣe nana.
Glory.
Honor.
Elina Sidina, Elina Sidakpa, Elina Sidina, Elina Sidakpa.
Ali Mama Tano.
Thank you, thank you. Degere.
Sidakpa. Elina Sidina, Elina Sidakpa.
Ali Mama.
Sidina, Elina Sidakpa.
Ali Mama Tano. Ali Mama Tano. Ali Mama Tano.
Itsekiri students in politics, we thank you. Ogbaji Itsekiri in Nigeria, we thank you.
Ali Mama Tano.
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 Ali Mama.
Thank you very much.
Matano. Ali Mama.
Please, Igbo, Igbo, please.
Ali Mama Tano. Ali Mama.
Igbo.
Ali Mama Tano.
Igbo, please. Put your hands together for Igala. Igbo, please. Igbo, please. Elijah, get ready.
Hello. Hello.
Cha, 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 Igbo kwenu. Cha, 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 Igbo kwenu. Kwenu. Mma mma nụ.
Hello.
Kwezuonu o. Over to you, please. 4 minutes. Elijah, get ready, please.
Oh, yeah.
Please just start your procession from there, please. Please, the Ghanaians from Ghana, yours is just to greet His Majesty. We thank you for leaving Gold Coast. Rennet Emeta, please. Please, they are requesting for your history, please. Rennet Yemete, Bring some copies to the announcer's desk.
hello.
Mr. Erubore, please, we need your attention. Igbo, please, Igbo, Igbo, please. Time, time is of great essence, please. Igbo. Elijah, get ready. Elijah, get ready, please. Joe Ozono, please continue your coordination. I appreciate you. And Edokpa Gidigbo.
Igbo ego, Igbo ego, nwa mama, egwu ọma o, ee.
Igbe ego nwa mama, egwu ọma o. Ee. Enyi ụmụ Igbo dogbo.
Elijah, get ready, please. Elijah, get ready. Just come closer. Come closer.
Onye eze nwa nọ n'obi yo.
Hello.
Ụmụ Igbo dogbo.
Ụmụ Igbo dogbo.
Ụmụ Igbo dogbo.
Ọra kwe n'udo ga-adị yo.
Ụmụ Igbo dogbo.
Ụmụ Igbo dogbo.
Ụmụ Igbo dogbo.
Ọra kwe n'udo ga-achị yo.
Wonderful. Here comes the Igbo people. My father once more told me at a time, "My son, whenever you go anywhere, any 200 meters without an Igbo, don't stay there." They are very creative, they are industrious people. We thank you.
Hello.
Ndị echiri echichi sekpuru ana.
Ogene, onye na-ekwu? Whatever you watch in African Magic, they are displaying it live and direct before His Majesty. Eshiteku Ogume. Osengwa, anyị do ti dúró.
Ogiame. Ogiame. Ogiame.
Hello.
So, standing before you are your subjects from the Igbo extraction. We are friend of this palace, and we wish to continue to be friend of the palace.
Agbẹ́wọ́ni, agbẹ́wọ́ni.
As it is, from year to year, we will be increasing because Your news is with us now and is flying.
Hello.
So we'll continue to increase because we love what you are doing, what you represent in Warri Kingdom.
Agbẹ́wọ́ni, àjọlọ agbẹ́wọ́ni. Ii!
May your reign be long. Ogiame. So.
Thank you. Put your hands together for them beautifully.
Mmuonu, zuonu, rienu.
Honorable Benjamin Eweta, from my vantage position, I can see you. Welcome you. Honorable Benjamin Eweta, thank you for your presence. Ogbajo Itsekiri, Nigeria, we welcome you. Eyogume Bote 4. Honorable Gordon Abigo, You are a good dancer.
hello.
I'm expecting you to join them.
Hello.
Ogbaji Itsekiri, Nigeria, please quickly pay homage to His Majesty and leave. Ilaje, please. Ilaje, aye ma fuge.
Awa yeye.
Ilaje, Ilaje, aye ma fuge.
Awa yeye.
Ajori. Ogbaji Itsekiri, Nigeria.
Àwa rè ọmọ Ìlàjẹ. Àwa rè ọmọ Ìlàjẹ. Àwa rè mi gwa bulebule jogbori mama o. Jogbori mama. Jogbori mama pa wá mi wá o, àwa rè o.
Àwa rè ọmọ Ìlàjẹ.
Please, Urhobo, we need your attention now. Come closer. Urhobo, come closer.
Ọmọ Ìlàjẹ. Àwa rè mi wá bulẹ̀bulẹ̀ jogbori mama. Jogbori mama. Jogbori mama pa wá mi wá o, àwa rè o.
Jogbori mama pa wá mi wá o.
Àwa rè o.
Jogbori
Mi wá o.
Àwa rè o.
Jògbórí má má pa wá mi wá o.
Àwa rè o.
Jògbórí má má pa wá mi wá o.
Àwa rè o.
Jògbórí má má pa wá mi wá o.
Àwa rè o.
Jògbórí má má pa wá mi wá o.
Àwa rè o.
Jògbórí má má pa wá mi wá o.
Àwa rè o.
Ayé máa fúge Ìlàjẹ.
Àwa yéye.
Kábíyèsí o, mo wólẹ̀ fún orí adé, kádé kó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ó pẹ́ lẹ́nu ọba kánrin kése. Mo yíká ọ̀tún fún ọba, mo yíká òsì fún ọba, mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀fà, èmi jìnnà sí ọba níwọ̀n ẹgbẹ̀je, nítorí arọ́bafín lọba ń pa. Kábíyèsí o. Òkun lálá, ọ̀sà lálá, kábíyèsí lálá nílẹ̀ yìí o.
Òkun lálá, ọ̀sà lálá.
We want to once more welcome the leadership and members
Òkun lá o, ọ̀sà lálá o.
Warri Progressive Society,
Òkè abẹ́ lálá nílẹ̀ yìí o.
The president, first, second, and third vice president, and members, we thank you.
Òkun lá.
Hello, hello.
Hello, hello.
Thank you. Thank you very much, Ilaje.
Ládé yẹ o. Àtúnṣe ládé yẹ o. Àtúnṣe ládé yẹ o. Àtúnṣe ládé yẹ o.
Hello.
Ẹni bá lábà ní bàbá. Ẹni bá lábà ní bàbá. Àtúnṣe ládé yẹ o. Àtúnṣe ládé yẹ o. Òkè abẹ́ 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 ládé yẹ o.
Ẹrù jẹjẹ.
Òkè abẹ́ ládé yẹ o.
Urhobo, please approach the throne. Urhobo, approach the throne, please.
Òkè abẹ́ ládé yẹ o.
Thank you.
Ọ̀dọ́mọdé olóyè o. Ọ̀dọ́mọdé olóyè, níbo rárá yìí ti wá o?
Ọ̀dọ́mọdé olóyè.
Níbo rárá yìí ti wá o?
Ọ̀dọ́mọdé olóyè.
Níbo rárá yìí ti wá o?
Thank you.
Níbo rárá yìí ti wá o? Kábíyèsí. Kádé ó pẹ́ lórí ọba. Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Kí àṣẹ ó pẹ́ lẹ́nu ọba kánrin kése.
Iṣẹ́.
Kábíyèsí, ó máa rí bá ti ṣe. Ó dẹ̀ máa máa rí ọ̀nà gbégbà. Níbo rárá yìí ti wá o?
Urhobo, please approach the throne. Approach the throne.
Níbo rárá yìí ti wá o?
Urhobo wa dọ̀.
Ee, níbo rárá yìí ti wá o? Atúwàṣe The third.
Thank you.
Mo máa farabalẹ̀ kí o kábíyèsí. Dúdúyẹmí. Ẹlẹ́yinjú ọ̀gbọ̀gọ́. Ọkùnrin gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọkùnrin mẹ́ta àti àbọ̀. Ee, níbo rárá yìí ti wá o?
Ètò méjì.
Rárá yìí ti wá o?
Ilaje, Ilaje, Ayemafuge. Agbọ̀gbọ̀, Agbọ̀gbọ̀. Put your hands together for them beautifully, please.
Thank you. Wonderful performance. Urhobo, please, you are next to perform. Urhobo wa do. Segwari.
Hello. Hello.
Over to you, please. Joe Ozono. Enedokpe, Enedokpe, we thank you all. Your Majesty, the Ghanaians will just do a brief parade. They are not dancing, just briefly come and greet His Majesty. After the Urhobo dance, please, the Ghanaians get ready. After the Urhobo dance, Ghanaians get ready.
Oyiwaro, didi ọmọ yìí wá pa òkè àmọ́ o, Oyiwaro.
Oyinmaro, Oyinmaro, Oyinmaro.
Agbara dancers.
Oyinmaro, didi ọmọ yìí wá pa òkè àmọ́ o, Oyinmaro.
Oyinmaro, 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 didi ọmọ yìí wá pa òkè àmọ́ o, Oyinmaro.
Oyinmaro, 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 Oyinmaro.
The Ogiago ceremony is very colorful, if you ask me. The palace is a beehive of activities, culture, tradition, tourism.
Igwe, Igwe o, Igwe, ọmụzo lere Igwe o.
Agbara Urhobo dancers.
Igwe o.
Thank you.
Igwe, you go for Igwe o, Igwe.
It's all about unity, love, and progress. Peace, love, unity movement for prosperity. Plum.
Ogia.
So.
Urhobo e, orere ivie sa o. Urhobo e, orere ivie sa o.
Urhobo koko re rọkpare.
Urhobo e, orere ivie sa o.
Urhobo koko re rọkpare.
Urhobo e.
The Ghanaians will take a parade. Get ready.
Obo rẹ Urhobo je vwe na, asafa je wa tia e. Ẹdẹfa me vwẹ akpọ, Urhobo me wa re. Urhobo e,
orere ivie sa o, arioma o. Urhobo e, orere ivie sa o. Urhobo e, orere ivie sa o.
Urhobo koko re rọkpare.
Urhobo e, orere ivie sa o.
Urhobo koko re rọkpare.
Urhobo e,
orere ivie sa. Obo rẹ Urhobo je vwe na, asafa je wa tia e. Ẹdẹfa me vwẹ akpọ, Urhobo me wa re. Urhobo e,
orere ivie sa o, arioma o.
Thank you. Put your hands together for them beautifully.
Iye, ono ra sẹrugo. Ono ra sẹrugo.
Put your hands together for them beautifully. Put your hands together for them beautifully.
Ogiamẹ ra sẹrugo. Ono ra sẹrugo. Ono ra sẹrugo. Ogiamẹ ra sẹrugo. Ogiamẹ ra sẹrugo. Ono ra sẹrugo. Ono ra sẹrugo. Ono ra sẹrugo.
You can see the chief dancer on red, very active, full of smiles and life. Put your hands together for them, please. Unity Baptist Church, we thank you for your presence. Unity Baptist Church, Ugbori. Warri Sentinel, we thank you. Kodafa Agbọgba, Kodafa Agbọgba.
Adijọmọ yi ma kpa ogiamẹ. Adijọmọ yi ma kpa ogiamẹ. Adijọmọ yi ma kpa ogiamẹ.
Ẹrujẹjẹ Ẹnẹdọkpẹ. Chief Doctor Erewa. Thank you, thank you, thank you. The dance of energy and vigor, full of strength. Thank you. Thank you. Agbawagba, mobi agbawagba, agbawagba, agbawagba. Beautiful, beautiful. Please, we want to quickly take a brief parade from the Ghanaians. Want to take a brief parade from the Ghanaians. They are not dancing, just to come and pay homage to His Majesty. Thank you very much. Please, the Ghanaians, approach the throne. The Ghanaians, approach the throne, please.
Hello.
Lastly, we'll be taking Yoruba. Yoruba, please approach the throne. Thank you. Please, let's appreciate them, appreciate them. Put your hands together for them. The dance is going simultaneously. We thank you. Urhobo wa do. Thank you. The chief dancer is unique. Eshi Tekun. Put your hands together for them beautifully. What a beautiful way to terminate the dance. This time around, Your Majesty, all the way from Gold Coast, the Ghanaians, they are here to salute Your Majesty. Akwaaba, Akwaaba, Ɛte sɛn? Dondo. Dondo. Thank you.
Ogiamẹ se. Ogiamẹ se.
Yoruba, please approach the throne, approach the throne. Yoruba, please. Mobi Amatere Asikale Ogiamẹ abẹnẹ fọ gbogbo.
Ogiamẹ o se. Ogiamẹ se. Ogiamẹ se. Ogiamẹ o.
Delegation from Ghana, the defunct
Ogiamẹ o se.
Defunct Gold Coast.
Ogiamẹ.
They had their independence before Nigeria, far back 1957.
Ogiamẹ se.
The nationalist Kwame Nkrumah, a notable figure. Ladies and gentlemen, permit me to bring to your notice that Nana of Itsekiri stayed in Accra for 10 years. They housed Nana of Itsekiri for 10 years. That is why you have so many Nana families in Ghana. The two wells, the first well to be dug in Accra, were dug by Nana. The two wells are still there as far back as 1906. Let's put our hands together for them, please. Thank you very much, Mr. Okwololo Enedokpe. All right, please. Yoruba, please. 4 minutes. Yoruba, 4 minutes. 4 minutes. Ẹ kú ijó o. Ẹ kú gbádùn o. Ẹ kú jókòó. Ẹ kú phone call.
Àgò nílé ṣe ká wọlé o. Àgò àlejò ṣe ká máa bọ̀ o. Ọlọ́jọ́ òní ẹ jẹ́ kó yẹ wá o. Àìrè tètè máa bọ̀ o. Àìbí yàgò lọ́nà o. Ọlọ́jọ́ òní ẹ jẹ́ kó yẹ wá o.
Hello.
Ọlọ́jọ́ òní ẹ jẹ́ kó yẹ wá o.
Hello, hello.
Thank you very much. Any ethnic nationality without a talking drum is like a tree without a root. In Itsekiri, we have Iyogume or Oji. And for the Yorubas, the Itsekiri talking drum is placed on the ground, while theirs is carried on their shoulder. The relationship between the Yorubas and the Itsekiri is as old as their existence. Is it the Inori people? Is it the Omadino people? Is it the Ugborodo people? Is it just recently the Orugbo people? They have their trace to Ogun. That is Ode. We thank you.
Mo kí gbogbo yín o, àwọn ọmọdé, àwọn alágbàlagbà, àwọn ọkùnrin, àwọn obìnrin, tọmọdé, àwọn ẹ̀yin, àwọn ilé, àwọn àlejò, mo kí gbogbo yín o, kábíyèsí o.
Wẹ́rẹ́. Agbẹ́wọ́gbà, agbẹ́wọ́gbà, agbẹ́wọ́gbà.
Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́, kábíyèsí o.
Ó jọ. Ẹrù jẹjẹ, ẹnẹdọpẹ, ẹnẹdọpẹ, ẹrù jẹjẹ. Honorable Doctor Austin Uroye JP, we appreciate you. Honorable Christian Amashuli, we thank you. Thank you very much. Thank you very much. Ẹ kú gbádùn o, ẹ kú gbádùn. Ẹ kú wíwá ọ̀fẹ́. Thank you very much.
Hello.
Thank you very much. Please, may we get settled? May we get settled? We want to take speech from the throne. Ogiamẹ fẹ bẹnẹ fọ. Ẹnẹ bẹ ọ ajẹdẹrikpa. Please, let's observe a pin drop silence as His Majesty addresses us from the throne. Baba fẹ bẹnẹ fọ ajẹdẹrikpa.
Ogiamẹ.
DJ BB, increase the volume.
Baba kí a dede o. Ẹ wo ọtọ Ogiamẹ dede. Ẹ wo ọtọ Ogiamẹ dede. À ń sùn. Baba gha ye ẹwun gidigbo. Ọjọ nu we ẹgha rẹ ọjọ rẹ. Oritse ka ma ṣẹ ni kẹrẹn gido gha wẹrẹ. Wiwa tẹnẹ wa ni ubo nu we ibaje ewe nọ, ọkpẹ buru ye ṣe to oritse rẹ o. Baba gin aghan rẹ fun okpe, wo jọlọ kian gidigbo. Ta wu ubo nọ mẹta kọ́kọ́ we, à ń rí aghan ta jọlọ soro. Kẹrẹnfọ ni aja ta te wa, usoro aghan ebi eyẹ. Arin wo ri gin à ń gbiyan gba do, ẹsẹ aghan kẹrẹn ni nalẹ. Arun aghan kẹrẹn gbo, à ń yẹwu, à ń wa yẹwu tu alẹ o. Arin wo fẹ da ma gin, a ma jẹ do ṣẹyin o. Ama ni ba oritse, da ma kan aghan ni urun burúkú. Kẹdikẹdẹ, o ma to ta gba fọ, à wa ri arun gba fọ. O ma to ta gba soro, à wa ri ẹsẹ gba soro. O gba to ta gba nana ẹwọ kẹrẹndẹ, à wa ri ẹwọ nana. Ẹwọ wa bọ ṣẹyin o. Ọgua ma san kúrò, ẹyin ẹrẹn wa bàjẹ́ o. Àwọn fẹ gin da kama gin, ama mọ ka tẹ̀lé aghan kiti, gba fẹ lẹ aghan ni ẹjọ ni uja. A ma reti aghan o. A ma reti aghan. But à ń soro ni rẹn, à meju ni gba soro wẹrẹ. Àwọn ọlọrun kẹrẹn we a mẹ ija aghan o.
Tori aghan otọ urun rẹn. Ti o ma nọ gua oko, oko ee ra gbe aghan fẹmi o. Aghan wa ri jẹ ni inọ owun o. Jíjẹ mímọ ee ra roro aghan o. A wa ri aghan kẹrẹn te ẹwọ re fu ugba te fu ẹwo. Ẹwọ aghan wa fu ugba o. Ugbọlẹ ẹmọ rẹn o. Ẹwọ aghan wa fu ẹwo o. Ẹwo ọlọjẹ rẹn o. Ẹwo ee ra kuma ẹwọ o. Aghan do wa san gbe aghan to alẹ. Àwọn fẹ da ma gin urẹn ta de rẹn gba to ubo ta gha we, u lẹ gbo gba ma gin aghan ọma ta ma sọ ẹyin gba rin rẹn. Aghan do wa san gbe aghan to alẹ rẹn o. Ta aghan kubo gba ro oli we, aghan wa to oli nọrọ bibọ. Ibajẹ ra ba aghan, ukẹgbe ra ba aghan, ni ira we kiti, utukpa aja we o wa ran ni. Ọghan ti o ma fẹ run, aghan wa nemi run. Ẹwọ aghan wa nemi to aghan, ukẹgbe ra ba aghan o, aghan do wa san gbe aghan to alẹ rẹn o. Baba ka da ki aghan orugbo gin aghan re obọ o, gba wa ni aghọfẹn. Aghan da ka ma dẹ gin kuro ijijẹn gin di aghan ma yẹ gbe owun ni ẹrẹn ti aghan gba da re orugbo. Bọja we dẹ, aghọfẹn funọ gba gba wọle rẹn. Ee ni ira kira ti aghan gba bo owun ri ni ara o. Aghan do wa san gbe aghan rẹn o. Aghan ni ira kira dede, aghan ka ma gin ẹkun ofunọ gba aghan. Ti aghan wi ubo nọnọ mẹta ku ọjọ ọnu gba re we, o wa yẹ aghan, o wa san gbe aghan. Ujo ti aghan wa jo ni ubo we, ujo ọyọ rẹn. Usin aghan kẹrẹn, o wa ran ni ubo dede. Irẹ tete ma aghan si ni rire, aghan wa ma aghan ni rire. Aghan do wa san gbe aghan rẹn o. Ani aghan wa ri kẹrẹn gin sọgua si rẹn, ọkalẹ ee ka nemi gua to orugbo. Aghan ba te nọ rẹn gba wa we dẹ, ama ne ba oritse, keke a gba tu ira ọyẹku rẹ ọdọn iwewe. Ee wa se omi nọkan ti ka gua gba to orugbo. Awẹ ẹwọ agha rẹn o. Ọsan rẹn wa tu uwẹ ẹwa rẹn o. Uran rẹn wa tu uwẹ ẹwa rẹn o. Jíjẹ mímọ ee ra dia aghan o. Aghan do wa san gbe aghan to alẹ rẹn o. Ani ama ne ba oritse, àwọn ira ma to ti aghan gba da gbe do boro do wa. A wa ba aghan ni sísàn, a wa ba aghan ni yíyẹ, a wa ba aghan ni ayọn. Ma tu rẹn kẹrẹn, aghan wa ma yẹn gbe oboro. Tabi se wẹ, aghan wa ma yẹn gbe oboro. Oboro ka da wa kẹrẹn, dede a wa se ni yíyẹ rẹn o. Aghan do sẹ do ba aghan winọ owun. Ni Itsekiri we dede bọja we, Baba wun fẹ dẹnẹ dede ma gin udẹdọn ee winọ owun. Aghan ee sun ubi o. Ajuma to wa we ọsan rẹn o. Ọjọ nu we ta gha we ọsan rẹn o. Aghan da ma dẹdọn. A o ma mọ jin kiti ee wa ja. Ama ne ba oritse ee wa ja. Aghan do wa san gbe aghan rẹn o. Ni iramu we, Itsekiri wa rẹn nọgua. Aja Itsekiri wa funọ. Aja Itsekiri wa yẹ. O wa dọna gbigbẹn. Jíjẹ mímọ ee wa roro ọma aja o. Aghan wa rẹnrẹn sọku o. Aghan do wa san gbe aghan to alẹ rẹn o. Nọrọ ki Jesus Christ Ọnugbẹnẹ, isẹ. Ogiame. At this point, we also want to appreciate those who have come to rejoice with us. The police officers don't really know whether they are the wives or the families. The wives. Ogiame appreciates all of you and to say that God will bless you and prosper you in all that you are doing. And as you go about your duties, your husbands go on their duties, danger will not be their portion. Safety will be their lot. And those who are to be promoted, they will not lose their promotion. And then, Iraja to da wa, the other communities. Ndị Igbo, Ogiame says, mma mma nụ. Ndị Igbo kwenu. Ndị Igbo kwenu. Kwezuenu. Ogiame appreciates all of you for coming to join with us at this time today. And may the blessings of today be your portion too. And then the Igala people who have come. Ogiame remembers when Agabaidu was here. It was a pleasant time. And his door is open to receive as many of you as are here. And as time goes on, Ogiame will even have an unfolding part for you to play, such that you used to play back at home. And you will feel very much at home here. And may God bless you. And the Ilaje that also came, Aye ma fuge. And you will not be diminished. God will make you to grow, and you will grow more than this. You know, when they say Aye ma fuge, joyfulness will be in your camp, and you will be plenty more than this than ever before. And the Urhobo, Urhobo wa do, and God bless you for coming to share with us today. And may God replenish you and cause for you to know joyfulness as well. And the Yoruba also, we want to thank you. God bless you. You know, we cannot talk of Itsekiri detached from Yoruba because that's where we grew from. That's where we have a continuous link. Continue to feel at home here in our midst. And God bless you one and all. And others who have come as our invited guests and are sharing here with us, we ask that God will bless you. And those who have come from Ghana, we know that you've come from a long way. Akwaaba, and God bless you. And for as long as you will be here in Warri, you will know the peace of God. You know the plenty of God. You know the prosperity of God. God bless you and bless you one and all. Now, of course, we know that the Urhobo that is here now, they're here for 3 months. And in September is when Uboro will be coming. It will also be a glorious day. Thank you, and God bless you all.
Ogiame.
Ogiame.
Let's put our hands together for His Majesty. Enadokpe. Your Majesty, ladies and gentlemen, before His Majesty departs the arena, the palace to be precise, we want to call on Queen Ekpesu, Dogmo Okwaron Kelegwe, ṣẹ́jú 2.
Ogiame. Ee, oye o. Ine si na jaye o, ne si na jaye dede. Atuwase ọlọ́jọ́ kẹta, Olu tó ní Warri dede. Olu of Warri wo ṣe. Ọ̀nà ẹ̀túyà máa dán dóró bí tu gbàngbẹ́, gbà mí mọ̀rọ̀ tẹ̀ lómi o. Òbí tún wọn gbẹ́ ẹ̀nẹ́ kele da, ìgbàrí iṣẹ́ kíró ló ẹ̀nẹ́. Òbí tún wọn gbẹ́ ẹ̀nẹ́ kele da, ìgbàrí owó gbòòrò do. Ee, oye o, nesi re wẹ̀yẹ o, nesi re wẹ̀yẹ rẹ o. Mo go ríṣẹ́ tó dọ̀ràn dẹ̀yẹ, èò máa ń tó wọn gbẹ́ Ogiame, àfọwẹ́ àṣewẹ́ rẹ̀, ẹkùn gbẹgẹdẹ ọ̀sán, ìjẹ́nẹ́gbọ̀sán dáadáa. Èò máa ń tó wọn gbọ́ lórí ìyẹnẹ dédé. Èò máa ń tó wọn gbọ́ tán rẹ. Èò máa ń tó wọn gbẹ́ mi. Comrade Queen Ekpesu, Ọlọ́run tó yàn, abẹ́ṣẹ́ rẹ̀ yò. Àròbárin rẹ̀ yé tẹ́ gbà ń wéwèé ṣíṣá. Àì máa gẹ̀rẹ́. Ee, oye o. Ẹnọ mi Ṣẹ́kìrò làkọ̀hún tó santa ṣe. Mo gẹ́ kẹrin òbí ebìnrin dèdè à ń kọ́ ohun tó santa ṣe. Mo gẹ́ pẹ̀lú pọ́lítíìsì náà liwẹ̀wé ó bá ń gidi jẹ́jẹ́. Tèrọ mi ìwẹ́rẹ́ náà ṣe. Ẹ̀nà mi Ṣẹ̀kírò làkọ̀hún tó santa ṣe. Òmèrè gbọ́nà ee ee oyè ọ̀fọ̀ bẹ́ẹ̀. Ṣẹ́kì dédé àhán gbé yìí mọ́ oyè ọ̀fọ̀ bẹ̀rẹ̀. Ee oyè ọ̀fọ̀. Ṣẹ́kìrì dédé àhán gbé yìí mọ́ oyè ọ̀fọ̀ bẹ̀rẹ̀. Ee oyè ọ̀fọ̀. Èyà kwìnà tsọ́ká dàgbì wẹ̀rẹ̀ gbàgbó. Ṣẹ́kìrì dédé o, ọmọ ìwẹ́rẹ̀ dédé. Èyà kwara tsọ́ká dàgbì wẹ̀rẹ̀ gbàgbó. Ogiamẹ suo.
Queen Edpasu Olohuntoyan Enedokpe, please, Your Majesty, may we rise as we take our closing prayer. Chief Brown Mene, Ogwolu Safari, Esebode.
Òrìṣà Olúwa, ọpẹ́ wẹ̀nẹ̀ dágbẹ́rẹ́, uyiri wẹ̀nẹ̀ múgbẹ́rẹ́, tẹ̀nẹ́gbà wúbo kọ́kọ́ wé, wéjẹ́ de ji bàjẹ́ do bùgẹ́jẹ́, wéjẹ́ da fẹ́rẹ́ búkú jù bẹ́ẹ̀ búri àṣẹ tẹ̀rẹ̀, ẹ̀nà àròlé ẹ̀ sí ẹ̀nà tó lé nọ̀rọ̀ bíbọ́, torí gẹ́gẹ́ bírọ̀ nọ̀rọ̀kọ̀ Jesus Christ ọ̀nùgbẹ̀nẹ̀ ìṣe.
Please, may we remain where we are. Please, remain where you are as His Majesty, chiefs and his entourage departs the arena, please. Remain where you are, please. Mr. Everybody, please, your attention.
Ọba tó wá ṣe the third. Ọba Olú ti Warri ọba. Ọba Iwere ọba. Ọlájà Iwere ọba. Tó wá ṣe the third. Ọba Olú ti Warri ọba. Ọba Iwere ọba. Ọba Iwere ọba. Àtúnwáṣe the third. Ọba Olú ti Warri ọba. Ọba Iwere ọba. Ọba Iwere ọba. Àtúnwáṣe the third. Ọba Olú ti Warri ọba. Ọ̀nẹ́ tó bí oyè tọrọ wá. Ọ̀nẹ́ tó bí oyè tọrọ wá. Ọ̀nẹ́ tó bí oyè tọrọ wá. Ọ̀nẹ́ tí oríṣẹ́ dépò yé ni wọ́n rí gbọ́. Ọ̀nẹ́ tí.